Rí ọ. Ọmọ ọba o. Kékeré ẹkùn ẹ̀yà níṣe, tó bá dàgbà tó dẹkùn àpẹran jẹ. Kékeré àkùkọ ẹ̀yìn níṣe, tó bá dàgbà tó dàkúkọ kíkọ ní kọ ọmọ ọba o. Ọba náà ni tó bá dórí àpèrè ní dọba. A kì í sọmọ ní baálẹ̀, kíkàn ló ń kàn ní. Ìgbà ló ní ìgbà ń lò, ìgbà ní gbogbo nǹkan. Ẹ bá mi pé ọmọ ọba o. Ah, ah, ẹ pé kí n gbọ́n náà. Ọmọ ọba àkọ́kọ́ dáyé o. Àkọ́kọ́ dáyé. Láti jáwé àtọ́. Bẹ́ẹ̀ ni o.
Ara tá à ń sọ nìyẹn. Ṣé rí i pé ó yẹ ká wú ẹni tó tọ́ lóyè ká tó dá lọ́lá? Láti ìgbà tí kábíyèsí ti gorí àléfà, development kan bá development ni. Kábíyèsí, we are very proud of you.
Ọ̀tún, gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ tí ó sì rọ́ ń bẹ̀, ìlọsíwájú ń bá lù wá yìí láti ìgbà tẹ́ ẹ ti débẹ̀ ni.
Ẹ ṣe wá rí olórí nǹkan tó ṣẹlẹ̀ gangan ni wípé I am an achiever, coupled with the fact wípé mo ní passion fún development community wa, kò yẹ ẹ, ṣùgbọ́n gbogbo alájọ ní credit yẹn. And yes, I take two to tango, àjọ ń ṣe ni, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni,
Tí a bá ṣe kankan tó bá dáa, wọn á ní kábíyèsí lọ ṣe. Tá a bá tún ṣe míì náà tí ò dáa, wọn á ní kábíyèsí.
Àjẹ́ ṣe tí ò dáa, ṣe tí ò dáa.
Excuse me. Hello. Ah, Your Excellency. Ah, Deputy Governor. Ah, yes, sir. Ah, ẹ mà ṣe o, thank you so much. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ok. Èmi náà yọjú sí yín lọ́hùn. Thank you, sir. Yes. Congratulations. Deputy Governor ni wọ́n ti approve ẹ̀.
Àìtí kò falẹ̀.
Ifá ti ṣe.
Tí o bó ṣe wá rí nìyẹn, èmi láti tètè máa lọ sí governor's office kí n tètè lọ gbàwé yẹn ìmọ̀pọ̀rọ̀.
Wọ́n ti lọ yín mú padà.
Bàbá àtúntò.
Bàbá àtútù.
Ọmọ Adélékè.
Ọba lọ́la.
Ẹ kú jókòó ẹ.
Àrólé tèmi, àrólé tèmi, ọmọ kan gidi ni ẹ. Mo ṣe fẹ́ rọrọ sí ẹ, mo fẹ́ wo àti ṣe àwọn ìpàdé tó pọ̀ nípa kìíní kan fẹ́ wá rí yẹn, gọ́ọ̀mẹ̀ntì àbúrò.
Congratulations. Sábà fún mo sọ bẹ́ẹ̀. Sábà fún mo sọ fún yín.
Ibẹ̀ ni mo wá fẹ́ sáré lọ kí n mójú ara mi lọ gba lẹ́tà yìí ìyẹn la tó lẹ́nu ọ̀rọ̀. But a ṣe wà meeting, the chiefs in council, a ṣe wà meeting and ọ̀rọ̀ tá à ń discuss lọ́wọ́ kò ṣe ọ̀rọ̀ tá a lè bẹ́ gidi.
Oh, okay.
So you continue to preside over this meeting. Màmá bá ìpàdé yẹn lọ pẹ̀lú àwọn olóyè. Ṣé ó ti yé ẹ ń sìn? Èmi á lọ pa.
Kábíyèsí o.
Adeleke, ẹ jókòó jókòó tiẹ̀.
Why? Kábíyèsí ó wrong. Crown prince lórí àléfà.
Yorùbá dé, Yorùbá, ẹ wo, ẹ má Yorùbá láìkíní yìí. Ṣé ń gbọ́ mi? Ah, kí ló lè tó bẹ́ẹ̀? Àníkájọ jókòó ká lo ọpọlọ. Two good heads are better than one now. Ẹ jẹ́ kóun jókòó mọ́mọ́mọ́ tí mo ní ẹgbọ́n náà talẹ́ ní. Mi gbọ́.
Ọba lọ́la.
That is it. Tí n bá fipò yìí sílẹ̀, òun ló kàn tó máa jókòó síbẹ̀ tó máa máa darí yín. Let him start to darí you from now.
Nǹkan tẹ́ sọ yìí, hey, tí n bá jọba. Ah.
Sit down.
Kábíyèsí.
Ah, ah.
Kí ló dé tẹ̀ ṣe ha?
Ayé mi ò.
Mi ò rí irú ẹ̀rí láyé.
Ibo lẹ bọ́rọ̀ dé jàre.
Bọ́rọ̀ dé níbo?
Olóyè ọ̀tún, wọ́n níbo lẹ bọ́rọ̀ dé.
Ṣé lè lọ́kà?
Ní gbogbo ara mọ̀ pé kò Gbogbo ara mọ̀.
Ṣé lẹ́yìn nọ́mà?
Ẹ farabalẹ̀ o, ẹ má sọ̀rọ̀ normal o, ṣe normal o. Pé mo tiẹ̀ jókòó síbí ẹ̀ ṣe kábíyèsí, mo dárí yẹn jì yín. Ẹ má sọ̀rọ̀ normal o. Ẹ má sọ̀rọ̀ normal.
Ẹ ọyẹ mi, ọyẹ mi, ọ̀túnla àwọn ò gbàgbé, èmi fúnra mi ti ń palẹ̀ mọ́. Ẹ ṣeun, Ifá gbè wá, Àjàgùnmàlẹ̀ ó gbè wá. Ọ̀dà. Awógbèmí, bàbá o, Fákóredé.
Bàbá o.
Etí yín ò di.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ ti ń gbọ́ ìpàdé tí a máa ń lọ lọ́dọọdún. Ẹ tásìkò báyìí, ẹ sì mọ̀ pé máa ń pẹ́ lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni bàbá.
Níbẹ̀ a ò lè gbà pé.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó gbọ́dọ̀ gbé ni níbi tí gbogbo awo péjú sí. Ilé wa dọwọ́ yín o.
Ó dọwọ́ ìwọ nílẹ̀.
Ẹ káre. Àwọn oníbàárà wọn ò gbọ́dọ̀ gbọ́ kán fẹjọ́ yín sùn o.
Rárá.
Ẹ ṣe dáadáa sí wọn.
Bàbá, ó yẹ kẹ́ ti gbẹ̀rí tèmi náà jẹ́ ẹ̀. Gbogbo ń tẹ́ ẹ kọ́ mi pátá, gbogbo ẹmu tí mo pàápàá jùlọ ilé ìtẹ́ tiẹ̀ tó ń kọ́ wa ní àná, gbogbo ẹ̀ pátá mo ti mọ̀.
Ọmọ àjànà kó ìyára ọmọ tẹ́yà bá bí ẹ̀yà náà ní ọjọ́ ẹ̀ iṣẹ́ máa lé ọkàn mi balẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ ṣe.
Olúwo, Olúwo, àṣegbà
nǹkan ti dé o.
Èmi ló dé.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kábíyèsí wọ́n ti jẹ́ kí ọba ló bá jókòó sórí àpò? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá o.
Mọ̀ ń gbọ́. Kábíyèsí ọgbà ọba lọ́la láyè kó jókòó sórí àpèrè. Àgbẹ̀dọ̀ kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Ṣé mo fẹ́ máa Tó ń ṣẹlẹ̀ mo sọ fún yín. Lórí ìwé
Bọ́ba wa jẹ́ bẹ́ẹ̀. Ohun tó lè ní kírú rẹ̀ ọmọ lẹ́yìn á jẹ́ pé kì í ṣe pé kábíyèsí fínúfẹ́ dọ̀ ó ṣe kọmọ ni kọmọ ni. Èmi olóòrọ̀ ọ̀la èmi ò kan kábíyèsí la kí n tó gbéra ìrìn àjò tí mò ń lọ. Máa lọ àṣìpa, máa lọ.
Ẹ ṣé olúwo.
Àṣìpa, ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ ṣé.
Ìlú ò ní dàrú, ò ní bàjẹ́, kò bàjẹ́ lórí àwọn bàbá wa.
Àṣẹ. Bẹ́ẹ̀ni.
Máa lọ.
Àṣẹ.
Máa lọ. Àwọn akáríkádíká wọ́n délé alára, wọ́n ṣe alára lóore.
Princess ma, kí ni kí n fi ṣe wọ́n ní àlejò?
Wọ́n fi nǹkan fi ṣe lálejò.
Mo ṣe wà okay for now.
Ó wà òkè, mo máa pè é tó bá ti yá.
Yes ma.
Kábíyèsí.
Adéṣẹ́wà ọmọọba lẹ́.
Kábíyèsí.
Lẹ́ alálejò.
Ẹni tí mo ń sọ̀rọ̀ ẹ̀ fún yín nìyẹn, Gbénga lórúkọ ẹ̀, ọkọ àfẹ́sọ́nà mi.
Ìwọ ló fẹ́ fọmọ ọba.
Yes.
Ẹ sì lẹ́ ọ̀dà sọ fẹ́mi, kí ni ìdí tó ṣe jẹ́ Adéṣẹ́wà lòun ẹ̀fẹ́?
Kábíyèsí sá, mo nífẹ̀ẹ́ gidi gan ni sá. Bẹ́ẹ̀ ni sá.
Ìfẹ́ àbí nítorí ọjọ́ mọba?
Rárá sá o.
Kábíyèsí, ó nífẹ̀ẹ́ mi dénúdénú ni. Ó ń ṣètò pé mo jẹ́ ọmọ láàbí tó ní ọjọ́ mo bá wọn. A nífẹ̀ẹ́ ara wa ni.
Kò burú, bí ẹ bá fẹ́ra yín náà, ìwọ àti ẹlẹ́jọ́ wọn máa gbé.
Yes.
Ẹ kì í ṣèmi pẹ̀lú ẹ. Tó bá ti ní ọ̀nà nìyẹn.
Kábíyèsí.
Ọ̀nà náà ni.
Kábíyèsí sá.
Ǹlẹ́ àrẹ̀mọ́ mi.
Wow. Kábíyèsí, ọ̀rọ̀ wà.
Ó tiẹ̀ mọ ó mọ rìn. Ẹ̀gbọ́n ẹ, ọkọ àfẹ́sọ́nà ẹ̀ tó mú wá hàn mí rè.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Báwo ló ṣe máa ń ṣe báyìí?
Ṣé o ò rí mi lórí ìjókòó ni àbí o rí pé kábíyèsí ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́ ni?
Adéṣèwà, kí ló ń ṣe ẹ́? Kí ló tí gbàgbé máa ń ṣe ẹ́? Àwọn ọ̀hún tí pé mi lọkùnrin ni. Gbogbo ìgbà tọkùnrin bá ti dé tó fẹ́ rí kábíyèsí, wàá dìde wá fún aláyè ni.
Ẹ ní sùúrù, ní sùúrù. Ẹ wo, ẹ àná mi tẹ́lẹ̀dùmarè bá wí, ẹ máa fún ẹ lápọ̀ìntmẹ́nt, wà á padà wá yọjú sí mi tó bá di Thursday, ká lè jókòó ká sọ̀rọ̀ wá dáadáa. Tó bá ṣe ṣe gan, ká jí ṣe fàájì. Ẹ ìyẹn ń kọ́.
Kábíyèsí.
Kí ni kábíyèsí tó ń sọ sí? Kí ni kábíyèsí? Fún wa láyè jàre. Wo obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán. Fún wa láyè.
Ẹ̀gbọ́n ẹ̀ ló bá wí.
Ó yẹ kó mọ̀ ọkùnrin ní mi kábíyèsí.
Má ka ọ̀rọ̀ ẹ̀kún, ó ṣeé ṣe kó jẹ́ ohun tó wá bá mi sọ ọ̀rọ̀ tó important ni. Adélékè máa bẹ̀ jà.
Kábíyèsí, ṣé gbogbo
O ò lè ṣe bẹ́ẹ̀ máa bẹ́ gbọ́n ẹ̀
ṣé gbogbo ìgbà ni màmá rán létí pé obìnrin lòun?
Ẹ Ó mọ̀ kóbìnrin lòun.
Obìnrin ni. Ó yẹ kó fọwọ́ ọkùnrin yẹn kó fi wọ̀ mí. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá
Ṣé kò wáyé kí wọ́n fọwọ́ ẹ̀gbọ́n?
Kábíyèsí jẹ́lẹ̀.
Adéṣẹwà Àkànkẹ́ ọkọ mi, ọmọ bó ṣiṣẹ́ ò lówó, ọmọ bó ṣiṣẹ́ ò lówó, àfi kẹ́ ẹ ṣiṣẹ́ kún owó ọ̀hún bá lè jọ. Ọmọ àmọ̀wó Adémọ́lá Adélakùn ọkọ mi, ó ti tó.
Olórí, kábíyèsí, ẹ̀yìn mi àti fẹ́ sí mi nítorí Adélékè. Ẹ jọ̀ọ́ kábíyèsí, jẹ́ kí mo pa ọkọ láwọn bí mi. Wọ́n jẹ́ kí mo pé ọmọbìnrin ò kí ń ṣọmọ.
Má jẹ́ má sọ bẹ́ẹ̀ mi ì fẹ́ kó sọ méjì lọ́rọ̀. Mi ò bí ẹ fẹ́yàn méjì, kábíyèsí náà ni mo bí ẹ fún. Ṣùgbọ́n ó yẹ kó ti mọ bàbá yín lánàá kó tó dè ní. Ó mọ̀ wípé torí wípé Adélékè àbúrò ẹ̀jọ́ ọmọkùnrin, òun ni gbogbo ìwà tó ń wù yẹn. Ṣùgbọ́n mo fẹ́ kí wọ́n ṣe sùúrù o, mo fẹ́ kó ṣe sùúrù gidigidigidi. Èrò ọkọ yẹn má rò rárá, òun ló bí ẹ, ṣùgbọ́n èmi mọ ohun tó ń ṣe. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó ọkọ mi, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Adéṣẹwà, ó ti tó, ó ti tó. Mi ì fẹ́ kó ra ro kan, mi ì fẹ́ kó ra ro kan. Ó ti tó, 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 ó ti tó. Ìwọ wo, èmi máa bá kábíyèsí sọ̀rọ̀, má bá sọ̀rọ̀ tó ń jòdòdò ọ̀rọ̀. Ìwọ ni kó wá bá mi bẹ fiancé ẹ̀ ní mo ní kó jọ kó má bínú pé èmi ni mo ṣe ẹ́ o. Ṣó ti gbọ́? Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, tó tó.
Kábíyèsí o, kábíyèsí o. Kábíyèsí, mo gbọ́ nǹkan kan ni. Mo sì wá sọ fáwọn olóyè kí wọ́n jẹ́ kémi fúnra mi ó dọ́dọ̀ kábíyèsí kí n béèrè bọ́ bá ti jẹ́. Kábíyèsí, mo gbọ́ pé ẹ máa ń sọ pé kí àrẹ̀mọ kó jókòó lórí àpèrè yín.
Ẹ òótọ́ ni, tí n bá lọ sí òde tí pàdé bá dẹ̀ wà á jókòó sáyé.
Kábíyèsí, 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 ẹ má dánwò, èèwọ̀.
Ooo, olúwo, full exaggeration. Kí ló dé tí a yẹn pọ̀ tó yẹn?
Kábíyèsí, kábíyèsí, ẹ mọ̀ dọ̀rú rẹ̀ wò mọ́. Àwọn ọ̀rúnmalẹ̀ ó bínú, àwọn òòṣà ó bínú, àwọn òòṣà ó bínú.
Àwọn òòṣà àbí èmi ní nǹkan òye. Ẹ olúwo.
Kábíyèsí.
Tí ẹ bá ń kì mí, kí lẹ máa ń pè mí?
Kábíyèsí, aláṣẹ èkejì òòṣà.
Èmi ní kejì òòṣà. Ṣẹ́yìn ń ṣe kejì òòṣà? Ó mì pé mi ní igbákejì òrìṣà. Abẹ́ẹ̀kọ́?
Kábíyèsí, kábíyèsí láìkú èkì.
Tó òrìṣà bá lọ́rọ̀ sọ àbí tó bá ń bínú, èmi ló máa bá sọ̀rọ̀. Kò lè, in fact, bí ìgbà tí ó usurp agbára tèmi ni tó bá jẹ́ ìlú ń sọ ògbó ẹ̀ fún.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Kò sí tó burú náà ẹ̀ tá a bá dé tọ́ra wa jẹ.
Kábíyèsí, ó burú.
No, ẹ máa wòran. Ta ni ọba lọ́la?
Àrẹ̀mọ náà ni.
Ọmọ tí kì í gbà yín ní mọ̀ràn lé.
Kábíyèsí, ọmọ mi lè gbà mí mọ̀.
Nílé yín.
Ẹ kì í ṣàlàyé fáwọn ọmọ yín nípa iṣẹ́ yín, bá ṣe ń ṣe sọ̀tún, bá ṣe ń ṣe sósì, ẹ kò sásìkò tẹ́ fi ń kọ́ wọn.
Dandan lèyún kábíyèsí, dandan lèyún.
Kí wàá nìyàtọ̀? Ọmọ mi lọ́ba tó máa jẹ lẹ́yìn tèmi bá ti dàgbà tí mo bá rí bí àgbáre. Kí ló wá burú nù ká máa fi ẹsẹ̀ sí ọ̀nà kó lè máa yé dáadáa?
Kábíyèsí, kábíyèsí, láìkú ẹ̀kì ẹnìkan yìí fáwọ́ ẹ̀ sí gbẹ̀dú.
Ṣé fẹ́ gbọ́? Èmi ni igbákejì òrìṣà. Kò yé, ìyẹn túmọ̀ sí wípé tí òrìṣà ò bá sí nílé, èmi ni. Ẹ mọyì ètùtù tí ẹ ti gbé mi ṣe, wọn ò ní kẹ́yìn ṣe é. Ẹ máa fẹnu sọ, èmi máa ṣe é ni. Èmi ni igbákejì òrìṣà. Ẹ má ẹ wọ ẹgbẹ́ ẹni kó ló yẹ. Ẹ má ká exaggerate tí ẹ wọ ẹ má bá wọn sọ ọ̀rọ̀ tí ò ṣe kínní.
Gbákejì òrìṣà, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o,
Pàtó ọ̀rọ̀ ṣe rí ẹ olúwawo.
kábíyèsí,
Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó sí yín nínú, kẹ́yìn náà máa wá sọ ohun tí ò bá àṣà àti ṣe mu. Èmi ni igbákejì òrìṣà. Mo ní rán yín létí.
kábíyèsí, kábíyèsí o.
Ẹ má má bọ́mọ jẹ́ mọ́.
Kí ni gbogbo wọ̀nyí? N tó bá wùn mí ni mò ń ṣe.
Àmọ́ Adémọ́lá ọmọ Adélakùn,
Àṣàbí ayaba mò ń jẹ́.
a bẹ̀rẹ̀ ìfẹ́ wa dáadáa. Ayọ̀ àti ìdùnnú la fi bẹ̀rẹ̀ ìfẹ́ wa. Mo lè rò pé báwa ṣe bẹ̀rẹ̀ ìfẹ́ wa yìí náà ló yẹ ká kó láwọn ọmọ wa lọ́wọ́. Ṣùgbọ́n kí ló dé? Kí ló dé tí gbogbo ẹ̀ ṣe wá ń rí báyìí? Àmọ́ ìwọ ló bí Adéṣẹwà, ìwọ ló bí Adélékè. Ayé láti bá kéèyàn fẹ́ràn ọmọ kan jù kan lọ. Ṣùgbọ́n wọ́n léèyàn ò gbọ́dọ̀ fi hàn án. Kí ló wá dé tẹ́yìn ṣe tìyín bẹ́ẹ̀? Kódà ohun tó jẹ́ kí Adéṣẹwà ṣe ohun tó ṣe náà nìyẹn. Torí tó bá jẹ́ èmi náà, máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí Adélékè ti rí wípé Adéṣẹwà àti àfẹ́sọ́nà ẹ̀ wọ́n wà lọ́dọ̀ yín, ẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́, ó yẹ kó ṣe sùúrù ni. Kì í ṣe bó ṣe yẹ kó ṣe ló ṣe yẹn. Bó ṣe lè wù kó rí, ẹ̀gbọ́n l'Adéṣẹwà jẹ́ f'Adélékè. Kì í ṣe kó máa tẹ̀ báì báì bí ẹni wípé kí lẹ̀gbọ́n òun jẹ́. Ẹ̀yin náà dẹ̀ pẹ̀lẹ́ ẹni tó fààyè yẹn sílẹ̀. Kábíyèsí.
Àṣàbí ayaba ó ṣe. Àmọ́ kàn jẹ́ wípé èròǹgbà tèmi òun ni kò yé yín. Má gbàgbé wípé ọkùnrin ni Adélékè. Ó dẹ̀ tún wá hàn gbangba wípé òun ló máa bọ́ sórí àlééfà nígbàkigbà tí mo bá dàgbà tí mo rí bí àgbáre. Èròǹgbà tèmi ni wípé láti ìsìn lọ kí n máa kọ́ kó lè mọ̀ pé ipò tóun ń bọ̀, ipò iyì ni, ipò ọlá ni, ipò agbára ni, ipò ọba.
Kábíyèsí.
Gbogbo ẹ̀dẹ̀ ni a ní láti kó sí lára. Kì í ṣe wípé mo hate Adéṣẹwà, àmọ́ obìnrin lobìnrin, ọkùnrin ni ọkùnrin jẹ́, pàápàá ọkùnrin tó ti wá hàn gedegbe wípé òun lọ́ba kan lẹ́yìn tèmi bá lọ.
Kábíyèsí. Gbogbo wa náà la mọ̀ pé òun náà lọ́ba kàn. Ṣùgbọ́n ẹ kọ́ sùúrù torí pé ọba ṣì wà láyé.
Nítorí kí ẹ̀rù lè wà lára ẹ̀, pàápàá láàárín àwọn ará ilé fúnra wọn látòrí ẹ̀gbọ́n ẹ̀ kán mọ kọ́kọ́ jẹ́ kẹ́rù yẹn wà lára ẹ̀.
Ẹ̀yin ṣe sùúrù, ẹ̀mí yín máa pẹ́ pẹ́pẹ́. Á gùngùn kò ní gùngùn yà. Ẹ jẹ́ kó dúró dàsìkò tiẹ̀. Ẹ má jẹ́ ó kánjú.
Àṣẹ wà.
Ìpẹ̀lẹ́ kábíyèsí.
Gbogbo ohun tó sọ pátá ni mo ti gbọ́.
Ní apẹ́ lórí àṣẹ apẹ́ lẹ́nu. Kábíyèsí, wọ́n ní Adélékè tí ń jókòó sórí àga ọba, ẹ gbọ́ ṣé lóòótọ́ ni?
Ṣé kò dànù?
Tọ́ba ṣì wà láyé.
Ẹ má má bọ́mọ jẹ́ mọ́. Bọ́mọ jẹ́ kẹlẹ́ tó sọnà lọ́kọ́ lọ́kọ́ àbọ̀ ní láṣọ mìíràn.
Ọ̀tún àgbà òye.
Your Majesty, my king.
Ní ẹnu ọjọ́ mẹ́ta yìí,
Wọ́n mọ̀ pa wọ́n mọ̀ kí kábíyèsí busy. Ah, ẹ pa mi.
ká lè gbádùn ara wa.
Kábíyèsí o, I'm honoured, kábíyèsí.
Tí mo ṣe rán ni sí ẹ lẹ́nu bí ọjọ́ mẹ́ta yìí, ṣe ló máa ń dédé rẹ̀ mí láti inú wá. Èèyàn dẹ̀ gbọ́dọ̀ fààyè gbàgbàkúgbà lágọ̀ọ́ ara.
Bẹ́ẹ̀ni.
Ṣé owó la máa ní òsì láti náà ní àbí wò? Mo wá fẹ́ lọ sókè òkun, mo fẹ́ lọ sí ìlú èbó fún àyẹ̀wò tó péye, kí n dẹ̀ ṣe àjọ, kí n ṣètọ́jú ara mi.
Kábíyèsí, ẹ máa gbó o. Ẹ jẹ́ kó ṣe àgbo tó jiná kó fún kẹ́ mú.
Ṣe gbọ́ tán, àgbódà máa mú kí n ṣe lọ ṣe léèyàn. Mo fẹ́ lọ sílùú èbó lọ́la òde. Ìdí tí mo ṣe wá pè é gangan ni pé mo fẹ́ kẹ́ mú lérò. Mi lè fẹ́ kí nǹkan kan kó yín gìn.
Kábíyèsí.
Ìpàdé gbọ́dọ̀ máa lọ lóòrèkóòrè.
I can assure you of that, kábíyèsí.
Gbogbo tó yẹ kẹ́ mójútó, kẹ́ rí pé mójútó.
Kábíyèsí.
Tó bá wá ní ohun tí ẹ fẹ́ gbà lọ́wọ́ mi àbí tẹ́ fẹ́ kí n ṣe, kò sí wàhálà. Ọba lọ́la á pè mí.
Ẹ kábíyèsí, ẹ lọ rí, ẹ bọ̀ rí, ẹ dé láyọ̀ àtàlàfíà wà bá wa. Tẹ bá bá fi dé, àtàgbó àtàgúnmu màá ṣẹlẹ̀ fún yín.
Pàápàá ìta tó máa fi borí.
Kábíyèsí, ẹ̀sìn tí dàlá wà sí kọ́.
Kò ní sí wàhálà. Ẹ ṣáà ti máa sọ gbọ́ ẹ̀ fún ọba lọ́la. Ètò á máa lọ.
Àyẹ̀jú gbogbo ẹ̀. But I trust. Kábíyèsí, akọ́fíìsà wà ní àbákẹ́jọ lónìí. Kábíyèsí, ẹ lọ rí, ẹ bọ̀ rí.
Àṣẹ bá.
Kábíyèsí o.
Thank you, thank you.
Ṣé ìgbà àárọ̀ làkọ́ yẹn?
Láàárọ̀
Ọlọ́run aṣọ yìí lọ.
àmì.
Ẹ jẹ́ kábíyèsí.
Bí ajá gbè yín o.
Kábíyèsí. Kò lọ náà.
Lílọ ni mo ń lọ yìí. Gbolé dọwọ́ ẹ̀, gbogbo ààfin dọwọ́ ẹ̀, everything pátápátá àti living and non-living things.
Kábíyèsí sá, kábíyèsí.
Mójútó lé.
Ọlọ́run aṣọ yín lọ, ṣọ́ yín bọ̀.
Ń bá mi. Olórí, ah, wọn ò ní dúró de wa.
Kábíyèsí, ó dàbọ̀.
Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ tó mo fẹ́ bá yín sọ̀rọ̀. Orí yín burú ni. Ẹ padà wá bí mo ní gbogbo òṣìṣẹ́. Ẹ jẹ́ àwòrán ni. Ẹ fẹ́ kílẹ̀ lánàá kó gbé yín nìyí. Etí yín fọ́ ni, ẹ̀yin ò kì í ṣòṣìṣẹ́ ni.
Adeleke, kí ló dé tó wọ́n embarrass mi láàárín wọn?
Ṣé mo nǹkan tó ń sọ ṣá? Kí ni embarrassment? Mo ní kí àwọn òṣìṣẹ́ dúró, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Etí yín òkùnkùn fọ́, tó bá ń rú yín lójú tẹ́lẹ̀, ẹ gbọ́ nígbà tí kábíyèsí sọ pé gbogbo ilé dọwọ́ mi. Ẹ wò ó, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pàṣẹ nínú ilé yìí yàtọ̀ sẹ́mi.
Olórí gan tí wọ́n bá fẹ́ sọ pé kẹ́ ṣe nǹkan, wọn á bí mi.
Okay, Adeleke, please release àwọn maid mi fún mi.
Mẹ́ta bó ṣe yẹ kó béèrè nìyẹn. O ní lè rí mẹ́ta lò bó ṣe máa ń lò. Ẹ̀yin méjì ẹ tẹ̀lé. Mo lẹ́yìn méjì ní kẹ́ tẹ̀lé. Ẹ̀yin yòókù ẹ padà síbi iṣẹ́ yín. Ẹ padà, ṣé bẹ́ẹ̀ ṣe máa kúnlẹ̀ fún mi nìyẹn? Àbórí yìí fẹ́ burú ni. Ẹ wà ń bẹ̀ in the next 10 minutes, ẹ wà ń bẹ̀, ẹ wà ń bẹ̀.
Bá mi pè é. Ah ah, ẹ pè é kí n gbọ́ náà. Dáyé.
Olóyè Àṣepa, ọ̀rọ̀ ò fẹ́ yé mi mọ́. Láti ìgbà tí kábíyèsí ti travel out of the country, tá a bá pe meeting nínú kó pẹ́ kó tó dé tàbí kó má wà, ṣé torí kò sí sitting allowance ló fa gbogbo eléyìí?
Ọ̀tún.
Ẹ Ọ̀túnba, ẹ jẹ́ ká fọ̀rọ̀ sitting allowance, ẹ jẹ́ ká fi sílẹ̀. Ìpàdé tá a wá ṣe ni kí ẹ jẹ́ ká ṣe. Èmi níbi tí mò ń lọ o.
Prince ló pè wá sípàdé, ṣùgbọ́n kí prince tó dé, a lè máa deliberate lórí àwọn other things tá a fẹ́.
Ẹ̀yin olóyè, mo tọrọ gáfárà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Èmi mo pè é sípàdé, mo tún pẹ́ kí n tó dé. Ẹ má bínú, ẹ jẹ́ ká máa bá ìpàdé.
Ẹ kò lè tó yẹn. Ẹ stop that, please stop that, stop that. Stop that. Why you like this? Kí ló tó ń ṣe báyìí? Why you like this?
What do you mean?
What do you mean? Kí ni o dẹ̀ jókòó sórí àlefa?
Ẹ jọ, ibo ló yẹ kí n jókòó sí?
Ẹ ìbéèrè ẹ yẹn dá. Ibi tó yẹ kó o jókòó rè tàbí kó gbàgà síbí fún ẹ kó o jókòó nbẹ yẹn ń ṣàyẹ ẹ.
Kí ló dé? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Kí ṣáyé tèmi nìyẹn ni?
Kí ló ṣe ń ṣe báyìí? Please stand up, kókó kí ni ẹ jáde? Kí ló ń ṣe náà?
This is highly disrespectful.
Ah ah.
Ẹ ń disrespect mi ni, insult ni. Ṣé mo kémi stand up?
Will you stand up?
Ah, kí ni ìtumọ̀ gbogbo eléyìí gan?
Ah, bàbá lè bá ṣe sọ̀rọ̀ báyìí.
Ẹ wá, ẹ ń disrespect mi gan. Ẹ ọba lọ́la ni mí.
I am the Ọ̀túnlú next to the king.
And I am the king of tomorrow.
Then you wait for tomorrow to come.
Màá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní practice ẹ̀ látẹ̀ní. Ah, kí ló dé ẹ̀ ń gbómi lẹ́nu jù? Ẹ wá, ẹ wọ bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ah, tí n bá jọba àfihàn lánà. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Tí n bá jọba àfihàn lánà. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin olóyè, enough of this rubbish. Enough of this insult. Ẹ jẹ́ máa lọ.
Wọ́n bí bàbá la bàbá yín dàkẹ́ fún mi. Ẹ lọ sọ fún yín.
Olóyè gbà mí.
I am talking. Èmi lọ bá lọ́la mo sọ̀rọ̀. Wọ́n bí mẹ́tàlá bàbá la bàbá yín dà.
Bàbá ńlá bàbá tiwa.
Prince, Prince, tí a bá yọ ọkẹ́ mọ̀ bẹ̀rù orí adé, ó yẹ kí n gbá ẹ lójú ni.
Ẹ fẹ́ work out on me. Ẹ
Bàbá ńlá bàbá tiwa, ó yẹ kí n gbá ojú ẹ bẹ́ẹ̀ ni.
wàá gbá ó yà gba ọba létí. Gba ọba lójú létí daddy. Èmi daddy ń wẹ̀. Gbà.
Ọ̀tún ẹ̀jáde owó mi.
Gbà.
Ẹ̀yọ́lẹ̀, let's go.
Ẹ tó kọ́kọ́ ṣèpàdé. Lílọ tẹ̀ ń lọ yẹn, màá ẹ̀ ṣọ̀pọ̀ ọ̀rọ̀ gbogbo yín lóye. Màá ẹ̀ ṣọ̀pọ̀ àwọn kúbi yóò mọ̀ mí. Tí bá jọba fún ẹ dáhùn. I am the king. And I will be in charge.
Kábíyèsí. Kábíyèsí o.
Ẹ ṣé,
Kábíyèsí, báwo lára ẹ báyìí sá?
mo dúpẹ́.
Àṣàyàn ò rí pójú wọn dán ju kó tó di wípé wọ́n travel lọ.
Àdúgbò ẹ̀ lọ́lọ́run.
Ó dán, ó dán, àbí bá fẹ́ parọ́ lókun.
Olúwa ṣe o.
Ó dán.
Ẹ ṣeun, ṣe dáadáa ní.
Welcome back to your father's land.
Ẹ̀yin olóyè, ọ̀ṣọ́ owó ẹ lè farabalẹ̀ jókòó kẹ́ máa bá daddy sọ̀rọ̀. Ẹ máa disappoint me o. Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Èmi pè yín pé kẹ́ wá kájọ jíròrò lórí ìlọsíwájú ìlú, ẹ débi ẹ work out on me. Èmi rò pé ẹ̀jọ̀yè mọ́ ni. Mo ti ní kí daddy dé ká gba oyè ní lọ́wọ́ ìdílé kọ̀ọ̀kan nu yín ni.
Ah! Kí ló ṣe máa jókòó máa bá ẹ ṣèpàdé nígbà tó kì í ṣọba wa?
Àbí
Daddy, ṣe mọ̀ pé mo sọ fún yín. Mo sọ fún yín, àwọn people yìí, mi ò rò pé wọ́n wá progress ìlú yìí, especially while you are on the throne. Torí mo pè wọ́n, wọ́n dẹ̀ débi, ǹjẹ́ ká bẹ̀rẹ̀ mi ti wọ́n work out.
ọba lọ́la ni ẹ́.
Hey, but you are not the king.
Mi ò ń ṣọba. Ọ̀tún ọ̀tún, ha ha.
Excuse me, prince. Ẹ kábíyèsí, your majesty, ẹ jọ, kí ni ìtumọ̀ ha ha tí prince máa ń sọ ní gbogbo ìgbà yìí? Tí prince máa ń sọ máa ń lọ́wọ́ báyìí.
Kí ló jọ létí ẹ̀yin?
Ó jọ threat.
Ah, warning ni.
Ẹ kí ni wọ́n ní ìdálé lórí?
Ẹ má worry.
Ẹ kábíyèsí, ṣé ẹ wo tí prince ìtọ́jú wa nígbà tẹ̀sí lẹ́nu yẹn o?
Ọ̀tún.
Kábíyèsí.
Kò sí.
Kábíyèsí
Àṣìpà ìyálóde.
Kábíyèsí.
Kábíyèsí.
Ẹ jọ, ṣé ó yẹ kí vacuum kó wà nígbà tí mi ò sí lé?
No.
Nígbà tí mi bá wá sí ilé yẹn, ta ló máa jókòó sórí ibi?
Èmi ni.
Ìgbà yẹn ló kàn mí àsọ̀tún.
Olóyè ọ̀tún, ẹ̀yin ń jọba ìdílé tí.
Wọn ò kí ń jọba, ọ̀tún ni wọ́n ń jẹ.
Òun kọ́?
Ọmọọba.
Èwo ló wá lẹ́tọ̀ọ́ sí jókòó yìí?
Kò tí ì sí bẹ́ẹ̀. Nígbà tí ọba bá gbéṣẹ̀ ló tó kàn ọmọọba, ọ̀tún ló máa délé.
Hey, stop saying that. Stop saying that. Look, look. Ẹ láti wà careful o. Kábíyèsí, ẹ sọ fún wọn. Ǹjọ́ tírú ẹ̀ bá tún wáyé. Ha! Tírú ẹ̀ bá tún wáyé. Ha!
Ìwọ náà wà wá.
Kábíyèsí.
Èwo ni tó ń tẹ̀lé wọn?
Especially you.
Ẹ kábíyèsí, ṣe gbọ́n tó wí? Èmi ló ń wọ̀rù yẹn o, èmi ló ń pè ní yú o, kábíyèsí.
Ẹ má bínú, ọmọdé ló ń ṣe.
Èyí tí òfin látọ̀ síbẹ̀ yẹn nìyẹn.
Ẹ̀yin náà má tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mo ti mo rí iná.
Kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí. Ọ̀tún lè.
Mo rí kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Torí wípé a fẹ́ jẹun, ẹni ká pé mọ́.
Ṣé bí wọ́n ló Ó yẹ kí ká lọ náà.
Ẹ ti sọ fún Prince ṣá.
Sọ fún Prince.
Prince sọ pé kí ẹnikẹ́ni má gbé mọ́tò jáde nínú compound yìí lónìí.
Ìdájú kò wá ọ̀rọ̀ kò gbádùn rárá. Kí n sọ fún Prince kí n tó jáde.
Kí ló ṣe tí ò gbádùn? Ó sọ nǹkan tí mo sọ fún ẹ, o tún wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó gbádùn.
Ẹ torí pé ó ń parọ́ ọmọ ẹ ni, mo mọ̀ pé ò lè sọ bẹ́ẹ̀.
Àwọn ọmọ yìí ò ń parọ́. N tí mo sọ lọ́sọ yẹn, mo ní mọ́tò kankan gbọ́dọ̀ kúrò nínú ọgbà yìí láì ṣe pé mo mọ̀ sí.
Má bínú, ṣó lórí ti mọ̀?
Pé.
Kò sí kìnnì, ó ti rẹ̀ ẹ́ ní orí ẹ̀ ti ń dàrú, ó ti ń ya wèrè.
Adéṣẹwà ń kọjá yẹ, mo ti ní kó lọ kọ́ bọ́ ṣe ń bá àròlé sọ̀rọ̀.
Àrò gbọ́.
Mọ́tò kankan gbọ́dọ̀ jáde ni mo sọ yẹn.
Ó dẹ̀ nǹkan kọ̀ọ̀kan ti ń ṣe orí ẹ̀.
Tó bá tún sọ bẹ́ẹ̀.
Ó dẹ̀ nǹkan kọ̀ọ̀kan ti ń ṣe orí ẹ̀.
Tó bá tún sọ bẹ́ẹ̀, máa fi àṣẹ sí pé lọ́sẹ̀ kankan bá gbé mọ́tò jáde nílé.
Ó dẹ̀ nǹkan ti ń ṣe orí ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Olórí, wọ́n ní Prince sọ pé mọ́tò kan kò gbọdọ̀ jáde kúrò ní compound láì gbàṣẹ lọ́wọ́ òun.
Irú èwo ni èdè ìlú wo nìyẹn? Ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Oníkọ́ bá gbé mọ́tò jáde, kí ló ṣẹlẹ̀?
Mo sọ bẹ́ẹ̀. Mo sọ bẹ́ẹ̀, mo dẹ̀ ní reason tí mo fi sọ bẹ́ẹ̀.
Ìjọ, kí ni ìdí tó fi sọ bẹ́ẹ̀?
Àkọ́kọ́ nu reason ni pé èmi nìkan làrólé. Ẹ̀kejì nu reason ni pé èmi lọ́ba lọ́la. Ẹ̀kẹta ni pé mo rí nǹkan tí mo rí tí mo kọ́ mọ́tò kankan
Ẹ jọ, kí ló rí? Ó dà sọ nítorí.
Mo sọ bẹ́ẹ̀.
Kábíyèsí. Kábíyèsí, ṣé ẹ̀ ń gbọ́ Adélékè? Ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ gbé mọ́tò jáde, Adélékè ń sọ fún ọ wípé kò gbọ́dọ̀, ẹnìkan kò gbọ́dọ̀ gbé mọ́tò jáde nínú ọgbà yìí. Ẹ ráìsì wo ló ní tó fi lè sọ irú ìsọkúsọ tó sọ yẹn?
Ẹ wo, ẹ fún mi lọ́rọ̀ sọ o. Adélékè ọmọọba.
Kábíyèsí.
Àrólé tèmi nìkan.
Tí ò ní sí mi mọ́ láíláí.
Ẹ jẹ́ ká tẹ̀, jẹ́ ká ríra.
Ó dáa.
Tọmọlélẹ tọmọlẹ, olórí, olórí, ojú yìí ni mò ń tì o, ojú yìí ni mò ń tì o.
Ṣe sùúrù, ṣe sùúrù.
Ah, ó jọlá kábíyèsí o, ó jẹ ọlá kábíyèsí gidi gan. Tí wàá yẹ pé wọ́n fi Ọlọ́run bẹ̀ mí, mí ní jẹ́ kó gbé mọ́tò yẹn jáde. Bọ́dẹ̀ ṣe bẹ̀ mí yẹn wákàtí kan pé.
Ẹ gbọ́ kábíyèsí, ẹ fi Ọlọ́run ọba bẹ Adélékè kí ẹ̀gbọ́n ẹ̀ tó gbé mọ́tò jáde, ṣé lóòótọ́ ni?
Conflict resolution, you understand? Oríṣiríṣi ọ̀nà làṣẹ ń gbà wá. Mo ní kó jẹ́ kẹ́gbọ́n ẹ̀ gbé mọ́tò.
Ṣé bí ojú yín ló ṣe sọ pé ẹ fọlọ́run bẹ̀ o?
Oríṣiríṣi ọ̀nà là ń gbà yanjú ọ̀rọ̀.
Mo ń sọ tèmi o, kábíyèsí, mo ń sọ tèmi.
Olórí.
Kábíyèsí.
Jọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kábíyèsí.
Jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú ọ̀rọ̀.
Kábíyèsí kò sí wàhálà, ó yá.
Ẹ ìwọ náà má pẹ́ jù, ṣùgbọ́n ẹgbẹ́ máa lọ.
Kábíyèsí.
Ó mórí, ó mórí, ó mórí.
Wọ́n ti mọ̀ pé nǹkan tó fẹ́ yà rẹ̀ àti kọ́wọ́ ẹ̀ sí ẹ̀.
Wọ́n èmi ó dùn ó, ó lè jọba kó máa fi kú, èmi nìkan náà mo lè jẹ́. Èmi lọ́ba lọ́la, èmi làró lé.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìbéèrè kan péré báyìí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Kí lè rò ń gbà ẹ́ tó fi wọnú yàrá àwọn obìnrin lọ? Kí ló ń rò lọ?
Ó ya wèrè ni. Olórí lọ́la ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, òun wojú mi.
Ó mad ni. Jọ, kí ló fẹ́ lọ ṣe mẹ́rọ gan? Ó fẹ́ lọ àbí?
Wèrè ni ẹ. Ẹ wo, ẹ wá wojú mi dáadáa, kẹ́ gbọ́ mi dáadáa. Ṣe rí sáà tèmi tí máa fi máa jọ lórí, ó máa yàtọ̀ sí sáà sí yìí o. Èmi ò ní gba òṣì lọ́wọ́ yín bí prince ṣe ń gbà lọ́wọ́ yín.
Èmi lójú àánú.
Ojú àánú ò dá púpọ̀. Ṣé ti yé yín? Ṣé tó bá ti mọ̀ pé òun ò níṣẹ́ ṣe, kó gba lé bàbá ẹ̀ àti ìyá ẹ̀ lọ.
Ìmọ̀ràn tẹ́lẹ̀ tiẹ̀ máa fún ẹ ni pé ó ń dolórí tó báyìí dágbogbo àwọn eléyìí náà.
Tó tọ́ ni.
Ó gbà wọ́n mi.
Torí bad bad eggs làwọn eléyìí ká gbà wọ́n mi. Àwọn eléyìí wọ́n ti rò pọ̀ mọ́ gbogbo àwọn tó wà ní palace láti máa sọkúsọ. Ẹ kó ṣe bó ṣe rí, wọ́n daṣọ ọdún fún wọn àwọn wèrè.
Orí ẹ̀ ti gbalẹ̀, ṣé fìlà yìí bá ṣọ inú lọ mú fìlà mi fún mi jọ.
Wọn mọ nǹkan kan, wọn rí bó ṣe dúró.
Ẹ bú yẹ rí.
Adélékè, báwo ni ṣe wà pa? Désiré, ṣé wọn náà wà pa?
High Prince, èwo lẹ ṣe o. Ó gọ̀, ó gọ̀, ó gọ̀ gan. Tí wàá yẹ pé ó gọ̀, ó jẹ wò mí ṣùṣù, ó sọ my prince ṣó wà pa.
Adélékè.
Ṣé bó ṣe yẹ kó kí mi nìyẹn?
Ṣé bó ṣe ń kí ọmọlẹ́dà lókè yẹn ni? Èwo ni my prince ṣe wà pa o? Irú àwọn àṣà wo nìyẹn? Adélékè, Désiré, báwo ni kọ́kọ́ mi ṣe kí ẹ? Jọ̀ọ́sọ́ ó yẹ kó dọ̀bálẹ̀ kí ẹ ni. Ṣó pọ̀ jù ní tó bá dọ̀bálẹ̀? Ó pọ̀ jù náà. Kọ́kọ́ mi dọ̀bálẹ̀ f'Adélékè, ọkọ tèmi náà lè kó respect ẹ̀.
Bàbá Adéṣẹwà, Adéṣẹwà àti bá ń fojú fún àwọn nǹkan fún wọn kò ń ṣe fún ẹranko tó pè lọ́kọ̀ yìí.
Mi mo ẹ̀ṣẹ̀ wá rí sí Mo ẹ̀ṣẹ̀ rí sí ní pé ò lọ́wọ́ àti wà sí ò lọ́wọ́.
lọ sáyà fún bẹ́ẹ̀ ni.
Adélékè, ṣú ara ẹ̀. Adélékè, ṣú ara ẹ̀. Ṣú ara ẹ̀. Ṣú ara ẹ̀. Máa nù ọ́. Máa nù ẹ́.
Jáde kúrò nílé. Bí mo ṣe wọ̀ yẹn, jáde kúrò nílé. Bí mo ṣe wọ̀ yẹn, jáde.
Ṣé lè dájú ẹ̀ lélẹ̀? Ọkọ mi jáde. Ṣé lè bàbá ẹ̀ náà lélẹ̀? Ọkọ tèmi lélẹ̀. Ọkọ mi lélẹ̀. Ọkọ tèmi náà lélẹ̀. Ṣé lè jọba ni? Ẹ gbà mí lọ́wọ́ ọkọ àtìyàwó onígbéraga òṣì. Kí ló ní bọ́ọ̀lù rẹ̀? Kí ló bẹ? Wọ́n jẹ́ ká lọ fún wa.
Bẹ́ẹ̀ ló lẹ́yìn lọ. Tó bẹ̀ àbórí ẹ̀ padà sẹ́yìn.
Ẹ̀dẹ̀lẹ̀.
Padà sẹ́yìn. Tó bá bí ẹ dá ṣíṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Ilẹ̀ yẹn máa lanu máa gbé ẹrù ní process.
Adélékè, ṣé òun ṣeré ni? Ṣé òun ṣeré ni? Olórí, ṣé òun ṣeré ni?
Ó yóò pé.
Adélékè, ṣú ara ẹ̀. Adélékè, ṣú ara ẹ̀.
Pẹ̀lú mi. Ibo ló ti ń bọ̀?
Mo lọ gba textbook lọ́wọ́ classmate mi.
Lọ́wọ́ classmate ẹ̀. Okay. Ṣẹ́gun! Ṣẹ́gun! Nígbà tó gbèrè pẹ̀lú mi lọ́wọ́ ẹ̀, ibo sọ pé lọ?
Ó sọ fún pé òun fẹ́ sáré ra bread lọ́kàn yẹn sà.
Ra bread lọ́ọ̀kan, lọ gba textbook lọ́wọ́ classmate ẹ̀. Ṣó bára wọn mu? Má bẹ̀ mí. Wáyé tó jẹ́ pé o fẹ́ kánjú lá ọbẹ̀ gbóná, ó máa ju ẹ lẹ́nu, of course. Meanwhile, tí mo sọ fún ẹ tara ẹni o, tó o bá gbọ́, á ṣe é láǹfààní. Tó o bá dẹ̀ gbọ́, wàhálà ti ẹ̀ nìyẹn. Ẹ má bẹ̀ mí kí n má bínú, ẹ máa kóra yín lọ. Ah, madam, ẹ ká sàn.
Mr. Gbenga abi?
Yes, that's my name.
From Alagada Police Station. I need attention in the station wa.
Kí ló dé?
I will entertain any question. Tẹ́ bá débẹ̀, ẹ máa mọ nǹkan tẹ́ ṣe.
Ẹ jọ̀ọ́, kí ni ẹ̀gbọ́n wa ṣe?
I cannot entertain any question here. When your brother get to the station, wọ́n máa mọ nǹkan tó ń ṣe.
Mr. Man, please.
Ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀. Very very soon, mo máa padà wá. Ó ti yé yín. Can we go?
Kí la fẹ́ ṣe báyìí?
Ah, ah, kí la lè ṣe, ẹ̀gbọ́n mi?
Mímọ mímọ. Ah, jẹ́ ká pe princess.
Yes, Ah, jẹ́ ká.
jẹ́ ká pe princess.
Bọ́mọ jẹ́ gẹ́lẹ́ tó sọnà lọ́kọ́.
Ìyá Adélékè náà.
Bẹ́ẹ̀ ni o, olórí, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. IPO yẹn láti máa jẹ́ kó yé mi pé ó dìgbà tí Adeleke bá tó pàṣẹ fáwọn káwọn tó fi fẹ́ǹsì mi sílẹ̀.
Ṣe sùúrù, mi ì mọ ohun tó ṣe Adélékè, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ẹ̀ ṣáà ó gba sùúrù náà ni. Kí sòbíà tó degbò Olúgànbẹ là ké sí. Màá lọ sọ fún kábíyèsí. O ti gbọ́n tí mo sọ fún ẹ.
Olórí, ojú yìí ni mò ń tì o, ojú yìí ni mò ń tẹ́lẹ̀ tí ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù o.
Adéṣẹwà, ṣe bá burú ẹ ní bọ́mọdé bá ń ṣe bí ọmọdé, àgbà náà máa ń ṣàgbà ni. Bí ó ṣe lè wù kó rí, ẹni tó ṣe ohun tó dùnyàn lẹ́nu, ó lè ṣe ohun tó máa dùn mọ́yàn lọ́la. Màá lọ sọ fún kábíyèsí, ṣó ti gbọ́? Fọkàn ẹ̀ balẹ̀, ṣùgbọ́n.
Àwọn olórí, mo ti gbọ́. Adeleke, jọ̀ọ́, torí Ọlọ́run, èmi àti fẹ́ǹsì mi àti bá bàjẹ́ bí bá mi dáríjì torí Ọlọ́run, jẹ́ kó má mi ṣí sílẹ̀, jẹ́ kó mọ ọlọ́mọ máa lọ.
Kí ló máa ń ṣe ẹ́? Kábíyèsí, abẹ́rẹ́ bí Adéṣẹwà ṣe ń sọ̀rọ̀ bí òpònú ni. Kí n túta ní sílẹ̀. Ó rí ọba fín gidi ni. Bẹ́ẹ̀ ni, kábíyèsí ó gbá mi létí ni.
Ẹ o gbá ẹ létí.
Mo ń gbọ́ pọ̀ ọba.
Kábíyèsí, irọ́ l'Adélékè ń pa, ó ní kò kí ẹ dáadáa ni.
Ṣé òun ṣe gbájú? Ṣé ni òun ṣe gbájú?
Ń ṣe
It's a slap on my face, kábíyèsí.
ìyẹn ló pè ní gbàdú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Desire, ó dẹ̀ jọ̀ọ́ bá mi bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ kó tó kọ mi sílẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ ṣé pé ẹ lè pè mí? Ẹ mọ̀ mí ládùúrú nǹkan tẹ́ ṣe fún mi yẹn. Mo pàdé yín ní mall, mo kí yín, ẹ ṣe bíi pé ẹ mọ̀ mi rí, bíi pé mi ò tẹ̀ wá sínú pálásì rárá. Ẹ wò mí bíi pé mi ò jẹ́ nǹkan kan, ẹ wá ní kí mi bá yín bá sọ̀rọ̀.
Olórí lọ́la lólórí lọ́la jọ tó bá jẹ olórí tán, tó dọ̀la tó dolórí ọba, ṣé bó ṣe máa wà sí náà nìyẹn?
Desire, èmi ni mo kọ́kọ́ kí ẹ.
Níbo? Èmi?
Ó tún parọ́, ó tún parọ́, ó ń parọ́ mọ́ olórí. Ẹbí kábíyèsí, mi ò understand Adéṣẹwà, mi ò understand ẹ.
My verdict. Sori, I want you all to hold something. Mo fẹ́ kẹ́ mú kankan dáadáa ẹni kí nìkan náà.
Kábíyèsí àwọn.
There is no alternative to peace. Ẹ láti jọ wà ní ìrẹ́pọ̀ ara yín ni. Ṣùgbọ́n ọkọ àfẹ́sọ́nà ẹ̀gbọ́n ẹ̀ ni, bá mi release ẹ̀. Ṣé rí ọ̀rọ̀ family lélẹ́yìí, ilé náà la dẹ̀ ti gbọ́dọ̀ jókòó ká sọ ká parí ẹ̀.
Kábíyèsí.
Wàá release ẹ̀.
Ah, kábíyèsí, ẹ má jẹ́ ń ṣe bẹ́ẹ̀. Ah, ó ti tẹ̀yìn lójúmọ́ lẹ́nu yẹn.
Èmi gangan.
Bẹ́ẹ̀ ni, torí gbogbo ohun tó bá ti ṣe fún mi, kábíyèsí, wọ́n ṣe fún yín, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ó tiẹ̀ wá kéré tán pátápátá ṣá o, kó lọ́sẹ̀ 2 sí mi.
Ọmọ ọlọ́mọ ni, jọ̀ọ́ má bínú, jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run, kábíyèsí.
Ṣé wàá dẹ̀ farabalẹ̀?
Àbí kí ló tẹ̀ ń ta yín lára gan bẹ̀?
Ó yé mi.
Ẹ like mi, ọkọ mi náà like ọkọ yín. Ó ti ó gbogbo ẹ ti ó ti já sí kan náà náà.
Ìwọ máa ń sọ ẹ̀
Wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
ṣo fẹ́ gbọ́dọ̀ sọ fún mi, ṣé wàá wá jókòó ń bí?
Kábíyèsí.
You see?
Ṣé wọ́n lè jókòó ń bí?
Ó mọ iye ọkùnrin rárá. Tó bá mọ iye ọkùnrin ni wàá mọ̀ pé gbogbo nǹkan tó bá rí lára mi, gbogbo nǹkan tó bá rí ní sàkání mi, ó yẹ kó máa pọ́n wọn lé ni. Àbí tó bá di olórí tó ń ṣòro kó lágbára tó ní, ọmọ ọba ni ìwọ máa jẹ́ ẹ̀. Ọmọ ọba ni ìwọ, tí bá dọba tán, ìwọ dẹ̀gbọ́n ọba, òun olórí á pàṣẹ, á pàṣẹ fún ẹ.
It's all right. Ọbalọ́lá.
Kábíyèsí sà.
Do as I said. Release him immediately.
Kábíyèsí, ó dàṣẹ bẹ́ẹ̀ ṣe wí náà ni, àmọ́ mo bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan, ó gbọ́dọ̀ wá bẹ̀ mí.
Bẹ́ẹ̀ni.
Lójú ìyàwó mi.
Ó máa bẹ̀bẹ̀ jọ.
Ó di dandan.
Tó bá jẹ́ pé yẹn ni, ó máa bẹ̀bẹ̀.
Tí kábíyèsí bá gbà mí láàyè, máa pé gbogbo ìlú kó bẹ̀ mí lójú gbogbo ìlú, kábíyèsí. Ṣùgbọ́n mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jẹ́ kó wá bẹ̀ mí.
Ó máa wá.
Kó wá bẹ̀ mí, kó bẹ̀ mí lójú ìyàwó mi.
Ó máa wá.
Kó bẹ̀ mí.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe é ṣe kí n pe gbogbo ìlú kó bẹ̀bẹ̀ kó lójú gbogbo ìlú, mi ò mind.
That will be done. A ṣe yẹn. Ṣùgbọ́n a ṣe.
My Princess. My Princess. My Princess.
Oh. Ṣé o ti lọ síbi tí mo ní kó lọ ni?
Ẹ tí mo mọ̀ ma.
Mú èèyàn méjì kúnra ẹ̀. Kẹ́ ẹ lọ sọ́dọ̀ dry cleaner yẹn. Kẹ́ ẹ lọ kó gbogbo aṣọ mi wá.
All right, ma.
Èmi. Ṣé ẹ̀ṣẹ̀ ni pé mo wá irúbìnrin ni? Kábíyèsí, ẹ má bínú pé mò ń dá yín láàmú. Mo kàn fẹ́ kẹ́ ẹ ṣe ìrànlọ́wọ́ kékeré kan fún mi ni. Mo fẹ́ kẹ́ ẹ sponsor èmi àti fiancé mi. Mo fẹ́ relocate sílùú òyìnbó.
Ìgbà wo ló ti ń ròyìn? Kì í ṣe ohun tó fi gbogbo ara tọ̀nà pé kí ọmọ ọba kó rìn jìnnà sílé. Rárá, kí ló lè tó bẹ́ẹ̀?
Kábíyèsí, ẹ ikú òdòjọ́, àrùn òdòṣù, kọ́lọ́ má jẹ́ kẹ́ ẹ fọjọ́ lọ́jọ́ lọ, kẹ́ ẹ má tì lọ báyìí.
Ṣé wà?
Kẹ́ ẹ pẹ́ fún wa. Ẹ wà láyé, ẹ wà láàyè yín. Adélékè ń gún mi gàràgàrà. Tẹ́ bá wá papòdà tán, tádélékè bá gorí tẹ̀ ẹ́, ó máa máa fojú mi hàn máa bò ó. Kójú má dẹ̀ rí bí gbogbo ara lògùn ẹ̀. Ẹ̀gbin mi téèyàn ò bá dẹ̀ rí kò ń ríyàn lára. Kábíyèsí, ẹ jọ̀ọ́.
Adéṣẹwà.
Kábíyèsí.
Kò sí ohun tó sọ tí ò yé mi. Kódà ó yé mi ju bí tó sọ ọ́ dé lọ. Wo mi kó tún mi wò. You are my first child. Mo love ẹ gidi. Mo love ẹ nítorí pé o jẹ́ àkọ́bí mi. Mo dẹ̀ nífẹ̀ẹ́ ẹ. Lóòótọ́, advantages tí Adeleke ní lórí ẹ, òun ni wípé ọkùnrin lòun. Bó dẹ̀ pẹ́ bóyá òun ló máa bọ́ sórí ìtẹ́ yìí. Ìyẹn.
Ẹni advantage tó ní, àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, mi ò ní encourage kó máa gùn ẹ́ gàràgàrà. Jọgbọ́, I will work on it. Màá wí pé mo pe Adeleke, mo dẹ̀ bá sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀ kó stop láti máa embarrass ẹ. Ó dẹ̀ dá mi lójú pé kò ní choice, á gbọ́ sí mi lẹ́nu. Àmọ́ tó bá wá kọ̀ tó sì ń ṣe lọ, just give me 3 months kí ló ìlú òyìnbó àti wá àti fiancé ẹ̀sán lásán ìjọba.
Pẹ̀lẹ́ ǹlẹ́ ǹlẹ́, orí adé àgbè.
Òsèlú.
Kábíyèsí olúwa mi.
Orí adé àgbè ẹ.
Àṣẹ bàbá.
Ojú òní tiẹ̀.
Àṣẹ bàbá.
Mo pè ẹ́ wá sáàfin báyìí nítorí mo rí ẹ bí onílàákàyè láàrin àwọn olóyè mi.
Kábíyèsí o.
Mo rí ẹ bí ẹni tó níwà pẹ̀lẹ́.
Ọlá yìí.
Mo rí ẹ gidi, mo rí ẹ dáadáa, mo dẹ̀ rí ẹ, inú mi máa ń dùn sí ẹ.
Kábíyèsí o.
Ohun tí mo pè ẹ́ fún lórí ọ̀rọ̀ committee tí a fẹ́ form nípa àti máa lọ sọ́dọ̀ wọn donors wa, àwọn tí wọ́n fẹ́ ran community lọ́wọ́.
Fẹ́ ràn wá lọ́wọ́ nù.
Ṣàgbégbé ẹ̀yin lóyè náà lẹ wà ńbẹ̀ àti ọ̀tún.
Bẹ́ẹ̀. Ọ̀tún ìlú.
Mi wá fẹ́ kọ̀tún kó gàbàlẹ̀ gbogbo yín lórí wípé òun lọ̀tún lò, òun lòun gbọ́dọ̀ jẹ́ alága, pàápàá nítorí pé mi ò trust ẹ.
Àfi sùúrù.
Ọ̀tún lè dalẹ̀ nígbàkúgbà.
Àfi sùúrù, kábíyèsí.
Ìyẹn ni mo ṣe wá pinnu wípé ayaba òun ló máa jẹ́ alága gbogbo yín nínú committee yẹn. Ìyẹn ń kọ́.
Kábíyèsí, kábíyèsí, níbo lẹ ti mú lè jáde?
Kódà.
Kò sọ̀rọ̀ làákàyè tó tó láyé yìí. Ẹ wò, ṣé ẹ rí àwọn àǹfààní tó wà ń bẹ̀ pọ̀. Tá a bá jọ lọ pẹ̀lú olórí, gbogbo ọ̀dọ̀ àwọn olówó tá a bá dé tó fẹ́ fún wa ní ₦250,000 tẹ́lẹ̀, wọ́n á fún wa 1 million.
Wọ́n á máa rí mi lára.
Torí wọ́n ti mọ̀ pé kábíyèsí láwọn orí. Kábíyèsí, mo máa ń kó yín jẹ ní.
Mi sọ fún ẹ pé ó sì.
Ẹ sọ bẹ́ẹ̀.
Èmi akọ́dùn gẹ́gẹ́ bíi treasurer kí gbogbo ẹ̀ lè máa rọ papọ̀ mọ́ra wọn.
A lè má jẹ́ kó ṣe treasurer, ò ní jẹ́ treasurer. Ṣọlẹ́ tó jálága náà ló máa kówó dání.
Ẹni lẹ́rù ló lẹ́rù, ẹni tó lẹ́rù ló lẹ́rù, kábíyèsí o.
Kábíyèsí o.
Àmọ́ yà ò ní jẹ́.
Ẹni kábíyèsí olúwa mi.
Olóyè òsì, ẹ ṣé, ẹ kú àdúrótì, Olúwa wà pẹ̀lú yín. Ẹ wò kábíyèsí, iṣẹ́ tẹ́ gbé fún mi, màá ṣe yékéyéké gidi ni. Ẹ wò, gbogbo nǹkan tó bá fún wa pátá ni màá fojú sí. Màá rí pé mo tẹ ojú mi bọ̀ báyìí, mo rí gbogbo ẹ̀ fínífíní. Màá dẹ̀ ṣiṣẹ́ yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kábíyèsí.
Tó o bá ṣe dáadáa, ta ló fẹ́ fi jọ?
Kábíyèsí o.
Kò burú, orí adé àgbè ẹ rí ṣe, ojú òní tì yín. Ìlú wa yìí, a máa develop and we are doing it jointly.
Kábíyèsí o. Ẹ̀yin náà pẹ́ fún wa, ẹ̀mí yẹn á gùn, igba ọdún báyìí ọdún kan.
Àṣẹ o.
Eré wa àṣedálẹ́ ni.
Àṣẹ o.
Kábíyèsí o.
Kí ni? Kábíyèsí.
Ṣóòsì.
Kábíyèsí. Kábíyèsí.
Olúwa mi kò ní kò yìí.
Kábíyèsí. Kábíyèsí. Kí ló ṣẹlẹ̀?
Ẹ òsìrè.
Kábíyèsí.
Òsìrè.
Kí ló kábíyèsí?
Òsìrè, òsìrè.
Kí ló dé?
Mi.
Rọ
Kábíyèsí.
Mi gẹ̀tà.
Ilé òsì tó Ẹ Ẹ jẹ́ máa lọ.
Kí ló ṣe? Kábíyèsí. Mo dáná.
Ẹ jẹ́ máa lọ.
Ẹ jọ̀ọ́.
Mo lọ hospital ni.
Erinwo owó, erinwo owó, erinwo owó, erinwo owó, erinwo owó, erinwo owó. Àjànàkú sùn bí òkè.
Erin ṣubú kò lè dìde.
Kábíyèsí o.
Ẹ̀yin olóyè, àkó ọ̀rọ̀ ìlú o. Ọ̀tún, èwo ni ṣíṣe báyìí?
Kò sí ṣíṣe, kò sáì ṣe. Ẹ ti mọ̀ pé nínú ìlú wa yìí, tọ́ba kan bá ti gbẹ́sẹ̀, àkọ́bí ẹ̀ lọ́kùnrin ló máa bọ́ sórí ìtẹ́ kó tó bọ́ sí ìdílé míì. Nígbà tí olúwo wá sílé báyìí, Ẹnu kí n ránṣẹ́ pé awógbèbè ni kó ṣètùtù tó bá kàn kí Adeleke kò bọ́ sórí àpèrè bàbá ẹ̀, àbí ṣàfaramọ́.
Kò jù bẹ́ẹ̀ lọ. Rojú kí ló tó rò.
Bẹ́ẹ̀ni, ó tún bá kò tún ṣe.
Àwọn àkọrọ̀ lọ nígbà tí Ifá ti confirm pé Adeleke náà sì ni ipò ọba yìí náà sì tọ́ sí, tóun náà ló kàn. Kí ló tún kù? Ìjọ wo ló máa wọ̀pẹ̀ bí?
Ẹ ṣeun. Adeleke ò tí ì lè wọ̀ pèbí báyìí. Ẹ̀yin tí Ifá sọ ni wípé a gbọ́dọ̀ ṣe ètùtù. Tá a bá wá parí ètùtù yẹn, Adeleke ó gun orí àpèrè bàbá rẹ̀. Tí Ifá sọ ni.
Kí ló ń ètùtù? Kí ló ń ẹbọ? Èlò ló máa ná mi?
Abolóyè, èmi ó padà wá ṣàlàyé yẹn fún yín láàfin. Ṣé ti gbọ́?
Awo, ẹ wá ṣe yẹn kọ́mọ́kọ́mọ́, ẹ ní time láti waste. Ní time láti waste. Seat yìí ò gbọdọ̀ empty for long.
Please excuse me, that is my duty.
No, but I can talk.
I am the next to the king. Iṣẹ́ mi ni má gbàṣẹ́ mi ṣe.
Tí mo lè rán yín létí nǹkan tẹ́ ẹ bá gbàgbé láti sọ.
Máa fi bí náà.
Babolóyè, Babolóyè.
Please, I will leave this palace.
Àwọn ní kíákíá. Ẹ kò sí wàhálà. Ẹ ṣe ń wo. Ẹ ṣe o.
Sincerely, ọ̀tún.
Adeleke.
Excuse me, excuse me. Pé kí ni?
Ẹ máa rántí.
Pé kí ni? Pé kí ni?
Ọ̀tún.
Pé kí ni?
Ọ̀tún.
Excuse me.
Ọ̀tún, ẹ̀fà Adeleke lẹ̀.
Ẹ̀fọ́ bá ló wà lẹ̀ ha.
Bá mi pé ọmọ ọba, ẹ pé kí n gbọ́n náà.
Mo kí gbogbo olóyè tó wà lórí ìjókòó.
Àwo àwa náà kí ẹ o.
Mo kí olórí. Alálẹ̀ ní ìyá dè wá wò. Ìgbà bàbá mi Olúwa tẹ̀fín wọlé ẹ̀dùn ojú mi ṣe. Ẹ̀yin olóyè, lẹ́yìn tí a parí ètùtù, Ifá tó sọ̀rọ̀.
Kí ni Ifá wí?
Ifá sọ wípé ọba lọ́la wọn ò lẹ́tọ̀ọ́ láti wọ ìpèbí báyìí báyìí. Bẹ́ẹ̀ni, gbogbo aládẹ̀mọ̀ wípé ẹni tí ó bá ìtí ìwọ ìpèbí kò lẹ́tọ̀ọ́ láti jókòó lórí àpèrè yìí.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ni Ifá ló dé gangan tó fi sọ bẹ́ẹ̀?
Ifá jẹ́ kó yé wa wípé ìdí pàtàkì tí eléyìí fi ṣẹlẹ̀ ni wípé àsìkò kan wà tí ọba lọ́la tó ti jókòó lórí àpèrè tí kò dẹ̀ lẹ́tọ̀ọ́ láti jókòó ńbẹ̀.
Ẹ bá mọ ibi tí ọ̀rọ̀ máa wó sí ọ̀tọ̀ lọ́rọ̀ mi. This is my 33rd year tí mo wà bí aṣọ tó lù.
Ìrírí ọ̀tún abẹ́ ẹ̀rí báyìí. Ọ̀tún, ẹ jẹ́ kí Ifá sọ̀rọ̀ délẹ̀, kí ni Ifá là máa ṣe sí? That should be your question.
Awo, kí la fẹ́ ṣe?
Ẹ ṣe kó tó di wípé a débi tí ohun tí Ifá sọ wípé a máa ṣe. Ifá sọ̀rọ̀ síwájú, ó jẹ́ kó yé wa wípé bí ọba lọ́la bá fi lè jókòó lórí àpèrè yìí, kò ní tó ọjọ́ 3 tí ó fi jáde láyé. Bẹ́ẹ̀ni, Ifá wa jẹ́ kó yé wa wípé ẹ̀jẹ̀ ọba lọ́la kan òun ló gbọ́dọ̀ jókòó lórí àpèrè yìí tí ó máa ṣe bí ọba, tí ó máa pàṣẹ, tí ó sì máa ṣàdúrà fún ọba lọ́la fún odidi ọjọ́ 7 gbáko. Lẹ́yìn ọjọ́ 7 yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé adé lé ọba lọ́la lórí.
Ṣé bí yẹn ni? That should not be difficult. Ìyá mi wà bí ìyá abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Kò rí bẹ́ẹ̀, torí wípé àti lé ní tí Ifá sì sọ ni wípé ọmọ ọba Adéṣẹwà òun ni ó wà lórí àpèrè tí ó pẹ̀rọ sí, tí ó sì máa ṣe bí ọba fún odidi ọjọ́ 7 kó tó di pé wọ́n gbé adé lé.
Èmi kí n sọ fún Adélékè kú kò ṣeé ṣe.
Rárá o, kì í ṣe ikú o. Ní tí Ifá sọ ni wípé ẹ wà lórí àpèrè yìí, ẹ máa bá pẹ̀rọ̀ síbẹ̀, ẹ máa ṣe bí ọba. Lẹ́yìn ọjọ́ 7 ẹ wà dábìlì lórí ó tó.
Kò mẹ́rin wá.
Adélékè, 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 read my lips, kò ṣeé ṣe.
Bó máa ló ṣe ṣe?
Màá bá
Prince, this is what I've been saying.
Tún ẹ fi yẹn sílẹ̀ for now. Ah, the tension is high. Ẹ fi yẹn sílẹ̀ for now. Torí ẹ ah, okay.
Adéṣẹwà, wọ́n ní tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ̀ ní tá a máa bá ṣeré. Mo fẹ́ kó tún rántí ọ̀rọ̀ àwọn Yorùbá tó ní Ọ̀rẹ́ mi dà mí, máa da ọ̀rẹ́ mi padà. Ọ̀dàlẹ̀ àti méjì ni. Èmi mọ̀ within me ẹ pé mo ti ṣàwọn mistakes kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ẹ̀dá ọ̀dẹ̀ lè wà kórìn kórì má mi.
Adélékè, Adélékè, jọ ṣé mi àti ẹ lánàá lọ́dọ̀ ara wa ni tó fi sọ fún mi pé kí n rántí àná, kí n rántí àná, kí ló ṣẹlẹ̀?
Èmi gbóhùn.
Please, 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 mi ìfẹ́ ní anything bẹ́ẹ̀ ṣe papọ̀.
Adéṣẹwà, mo mọ̀ pé inú ń bí ẹ, ó dẹ̀ ń bí ẹ lóòótọ́, but wọ́n náà wọlá pé èmi nìkan lọkùnrin. I mean, tó bá ti bọ́ síbẹ̀ tó ṣe gbogbo ètùtù tó yẹ kó ṣe, I mean, wàá kó ń bẹ̀ má dọ́ba nìyẹn.
Ìgbéraga òṣì náà ni ó ní nǹkan mi kọjá ìgbéraga yìí. Èmi ni èmi làrólé, èmi lọ́ba, èmi lọ́ba lọ́la, èmi lọ mo fẹ́ jọba. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ kó wọlé sínú ọpọlọ ẹ. Mi ò ní ètùtù kọ̀ọ̀kan tí mo fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Adéṣẹwà, mo bẹ̀ ẹ́, wo, mo bẹ̀ ẹ́, wo pé ọmọ ọba, èmi lọkùnrin, èmi ni màá jọba, màá débẹ̀. Wàá wo pé mò ń fi ìyẹn mo fi ń kúnlẹ̀ fún ẹ báyìí. Ẹ gbàgbé ọ̀rọ̀ àná. Jọ, mo bẹ̀ ẹ́, mo fọlọ́run bá bẹ̀, jọ bá mi bọ́ síbẹ̀, wọ́n ṣe gbogbo ètùtù tó yẹ kó ṣe, èmi á dẹ̀ bọ́ síbẹ̀, àjọ máa jáyé ọba yín ni, àjọ máa jẹ́ ni.
Sórí
Jọ, jọ, please.
wọ́n ti rí ẹ, tó bàbá fẹ́ ṣí lọ nílé yín, jẹ́ kó tètè ṣí lọ dandan. Mi ò ní ètùtù kọ̀ọ̀kan tí mo fẹ́ ṣe.
Adéṣẹwà, Adéṣẹwà, wọ́n ṣe
Adélékè, mo ní kó jáde kúrò ní yàrá mi. Ṣọ́nà wà bẹ́ẹ̀ ni. Jáde kúrò ní yàrá mi.
Adéṣẹwà,
Bọ́ síta jọ.
Adéṣẹwà,
Mi ò fẹ́ rí ẹ mọ́ láyé mi. Bọ́ síta.
èmi.
Bọ́ síta kúrò ní yàrá mi. Bọ́ síta.
Adéṣẹwà, ọkọ mi olówó orí mi, ọmọ bó òṣìṣẹ́ ò lówó, ọmọ bó òṣìṣẹ́ ò lówó,
Màámi, bẹ́ẹ̀ ni. Àmọ́ ká wá ṣiṣẹ́ kó wọ́ ọ̀hún kó lè pọ̀ sí i.
kó lè pọ̀ sí i ní káàrí ọkọ mi.
Ẹ ṣé màámi.
Nǹkan kan ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tó ń jà rìnrìn ẹ̀ nílẹ̀. Adéṣẹwà, mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run, mo fi ẹlẹ́dàá mi mo fi bẹ̀ ẹ́, mo fi àti wáyé ẹ̀ mo fi bẹ̀ ẹ́, mo fẹ́ kó foríjì ẹ̀ àbúrò ẹ̀ pátápátá. Tí gbogbo ṣe tuntun tó máa ṣe fún un, kó tiẹ̀ rí bí wọ̀pẹ̀ bí, tó bá wọ̀pẹ̀ bí kó lè gbadé kó jókòó sórí ìtẹ́ bàbá ẹ̀ láti máa pàṣẹ.
Màámi.
Ọkọ mi.
Èmi ni mo sọ, mi ò ní ètùtù kankan tí mo fẹ́ bá Adélékè ṣe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi fẹ́ kẹ́ dá sí o. Ẹ fi mi àtàdélékè sílẹ̀, ẹ jẹ́ ká máa bá lọ bá ṣe ń bá lọ yìí. Torí mo sọ pé kò sí ẹnikẹ́ni tó lè bẹ̀ mí tí màá gbọ́. Torí tá a bá ju abẹ̀bẹ̀ mi sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ báyìí ló máa mú lélẹ̀. Màámi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ẹyọ kan ṣoṣo tí màá ṣe yín lélẹ̀, ẹ jọ̀ọ́ jẹ́ kí n ṣe. Mo fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀ yín, ẹ má dá sí ọ̀rọ̀ yìí rárá rárá.
Adéṣẹwà, jẹ́ ń dá sí i, ẹ kì í ṣe ọmọ ìyá Haúsá tí àbúrò bá tiẹ̀ ń ṣèṣe ọmọdé, ìwọ gbogbo ó gbìyànjú lóòótọ́, ó ń ṣèṣe àgbà, àmọ́ mo fẹ́ kó yọ̀ǹda ẹ̀ fún mi. Èmi ni mo dẹ̀jẹ̀ sí orí ẹ̀yin méjèèjì. Mo fẹ́ kó jọ kó dáríjì kó gbàgbé gbogbo tó bá ṣe fún ẹ. Adéṣẹwà.
Ẹ wò, ká má tanra wa jẹ o. Nǹkan tí àwọn lecturer yẹn ń sọ òótọ́ ni o. Tí lecturer bá kọ́ wa níṣẹ́, táwa náà bá délé, ká tún tún yẹ̀ wò dáadáa. Tá bá dé school, tí wọ́n lè mọ̀ pé àwọn náà serious now.
Bí lecturer ní kókó student níwèé kò mọ̀.
Ẹ wo tó yọ lọ, ṣé mi lè máa lọ? Èyí náà mọ nǹkan tó ṣẹlẹ̀ nílùú náà. Ẹ wo, mi ò ní time fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe. I don't have time for all this.
Ẹ dúró náà o, kí ló ń ṣe Adéṣẹwà náà tó ní kó bá àbúrò ṣe tutù tó yarí kọlẹ̀ tó ní òun ò ṣe?
Ní kí ni? Mi ò bá wí rárá. Gbogbo wa la mọ̀ nínú ìlú Ìpàdélékè gan burú. An opportunity dẹ̀ ilé ìfàdéṣẹwà. Àbí kí lẹ̀ ń sọ?
Ẹ wo, ẹ wo, ẹ wo, kò tẹ̀tí nǹkan tó kàn wá ń bẹ̀. Nǹkan tó kàn àwa làwa ń ṣe mí báyìí.
Ẹ wo yìí kì í máa lọ. I don't have time for all this one.
Sùúrù òde kó ṣáà máa kánjú.
Ẹ jẹ́ kí n máa lọ. Ìwọ ló mọ̀. Nígbà tó kánjú wáyé. Ẹ wo.
Adéṣẹwà, ó fèsì sí nǹkan tí mo sọ ni.
Jọ, èsì wo ló tún expect?
Mo sọ pé wọ́n máa fún wa ní 7 days.
Tí a bá ti dáhùn tó ń ṣètùtù within 7 days, wọ́n máa gbé oyè yìí, wọ́n á gbé kúrò nídìílé wa, wọ́n á gbé lọ síbòmíì.
Good. Yes, ó wà okay now.
Good.
Ẹ now, ṣebí tó bá ti lọ síbẹ̀ yẹn, tó bá tún ti yá, ó tún máa kàn dílé wa padà.
After how many years?
Iye years tó bá wù kó tó padà wá.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Wọ́n gbàgbé pé àbúrò ẹ̀ mo jẹ́. I'm your blood brother. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá wù kí n ṣe. I mean, dáríjì mi and let's just move on. Tí bá jọba àjọba gbádùn ẹni náà.
Oh, really? My blood brother. Anyway, for your information, tó bá ju abẹ̀bẹ̀ sókè ní gbagba, ibi pẹlẹbẹ báyìí ló máa fi lélẹ̀ lọ́dọ̀ mi. Mi ò ní ètùtù kankan tí mo fẹ́ ṣe fún ẹnikẹ́ni.
Adéṣẹwà.
Yes, Adeleke, take your leave.
Are you for real?
Yes. Please.
Ṣé kò ṣe èṣù lélẹ́yìí o?
Please.
7 days.
Take your leave.
Dá mi lójú pé wàá change mind. Dá mi lójú.
Èèwọ̀, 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 èèwọ̀. Oya, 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 oya. Oya. Èèwọ̀, èèwọ̀. Oya, oya. Oya, oya. Esibi, esibi. Tó. Awo. Oya. Oya. Ẹ ṣe. Ọ̀yá.
Ìbà bàbá mi Olúwa tẹ̀fíníwọlé ẹ̀dùn.
Ìbà àṣẹ.
Ẹjọ́ ojú mi ṣe o.
Àṣẹ.
Ọmọ ọba Adéṣẹwà, ó ti tó àsìkò láti jókòó lórí àpèrè bàbá rẹ. Kò ní wọ́n o.
Àṣẹ.
Iṣu sísun kì í huná, kò ní wọ́n.
Àṣẹ.
Gbogbo ohun tá a fi ọ̀gẹ̀dẹ̀ ṣe yóò dẹ̀ lọ́rùn.
Àṣẹ.
Gbogbo ohun tá a fi ẹran ẹlẹ́dẹ̀ ṣe yóò dẹ̀ lára.
Àṣẹ.
Gbogbo ohun tí a fi ẹyẹ ẹtù ṣe yóò tù ọ́ lára o.
Àṣẹ.
Ọ̀yá. Adéṣẹwà ọmọọba, bó o ṣe ń jókòó lórí àpèrè yìí, gbogbo irun bí pátápátá tó wà ní àgbègbè yìí kó parẹ́ o.
Àṣẹ.
Yóò dára fún ọ.
Àṣẹ.
Yóò rọ̀ ẹ́ lọ́rùn.
Àṣẹ.
Ìlú yà á rójú.
Àṣẹ.
Ìlú yà á tòrò.
Àṣẹ.
Ọ̀yá, gbà ilé. Tó Adéṣẹwà ọmọọba, ó ti tó àsìkò báyìí tó jókòó lórí àpèrè yìí. Ara ó tù ọ́ o.
Àṣẹ.
Gbogbo irun bíi tí ń bẹ ní ààfin yìí àti agbègbè ẹ̀ yóò lọ pátápátá.
Àṣẹ.
Yóò dáa fún ọ.
Àṣẹ.
Ó rí bá ti ṣe.
Àṣẹ.
Ó rọ́nà gbégbà.
Àṣẹ.
Fún gbogbo ọjọ́ 7 tó ń lò lórí àpèrè yìí, aburú ò ní ṣẹlẹ̀ sí ọ.
Àṣẹ.
Tó o bá tún kúrò lórí àpèrè yìí lẹ́yìn ọjọ́ 7, aburú ò ní ṣẹlẹ̀ sí ọ.
Àṣẹ.
Ọ̀yá.
Fakorede, mo dání má jẹ́ ó kọ́ ẹ lórí o, dídáná sùn lélẹ́yìí. Adéṣẹ́wà ọmọba, ó yá, ẹ̀ẹ̀mẹ́ta lẹ́ jókòó sí yìí. Ó yá, ẹ jókòó lákọ̀ọ́kọ́.
Tẹ́ mọ̀ rẹ́ra.
Ó yá, ẹ dìde. Ó yá, ẹ tún jókòó. Ó yá, ẹ tún dìde. Ó yá, ẹ jókòó. Kábíyèsí o.
Ẹ pè é kí n gbọ́n náà.
Adélékè ọmọ Adémọ́lá, ààyè kalẹ̀, àárò ẹ̀ lọ́rùn, torí yíyẹlé yẹyẹlé rírọ̀ ní ràdàbà lọ́rùn. Ibi ò ní ṣẹlẹ̀ sí ẹ, o ò ní kú kó tó kú, ó pẹ́ bí olúpẹ́pẹ́ ti ń pẹ́, ó jókòó sórí àpèrè bàbá rẹ̀ lágbára àwọn alálẹ̀ yìí.
Àdúrà tí kábíyèsí ṣe àṣẹ náà lára. Tí wọ́n bá fi ọṣẹ wẹ̀ ọ́ níjọ́ tí wọ́n bí Adélékè ọmọ Adémọ́lá, àṣẹ náà lára. Tí wọ́n bá fi kàǹkàn wẹ̀ ọ́ níjọ́ tí wọ́n bí àkàn lára. Lásìkò tiẹ̀, èkó aké bí èkú, ẹyẹ aké bí ẹyẹ, àwọn èèyàn àfọ bí èèyàn lágbára náà rọ ọjọ́ òní tiẹ̀.
Okay, excuse wa, èmi àtàwọn olóyè fẹ́ ṣèpàdé.
A fẹ́ ṣèpàdé ìlú. Kíákíá kíákíá wà lónìí. Kábíyèsí o.
Èló ni kábíyèsí máa ń fún yín fún sitting allowance yín tẹ́ bá ti ń ṣèpàdé?
Ẹ kábíyèsí ó vary, ìgbà míì 20,000,
ìgbà míì 25.
Ok, kẹ́ tó lọ, màá ṣe transfer ₦200,000 fún yín, kẹ́ẹ̀kan bá mi manage ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin.
A jẹ́ 50 50,000.
Exactly.
Orí yín burú ni etí ń dùn. Ẹ padà wá bẹ, mo ní gbogbo òṣìṣẹ́. Ẹ jẹ́ àwọn ènìyàn, ẹ fẹ́ kílẹ̀ ìlànà tó gbé yín nìyí. Etí yín fọ́ ni, ẹ̀yin ò kì í ṣòṣìṣẹ́ ni ẹni.
Adeleke, kí ló tó wọn embarrass mi láàrin wọn?
Ṣé mo nǹkan tó ń sọ ṣá? Kí ni embarrassment? Mo ní kí àwọn òṣìṣẹ́ dúró, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Etí yín òkùnkùn fọ́, tó bá ń rú yín lójú tẹ́lẹ̀, ẹ gbọ́ nígbà tí kábíyèsí sọ pé gbogbo ilé dọwọ́ mi. Ẹ wò ó, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pàṣẹ nínú ilé yìí yàtọ̀ sẹ́mi. Olórí gan tí wọ́n bá fẹ́ sọ pé kẹ́ ṣe nǹkan wọn á bí mi.
Okay, Adeleke, please release àwọn maid mi fún mi.
Mẹ́ta bó ṣe yẹ kó béèrè nìyẹn. O ní lè rí mẹ́ta lò bó ṣe máa ń lò. Ẹ̀yin méjì ẹ̀ tẹ̀lé.
Sọ fún Prince.
Prince sọ pé kí ẹnikẹ́ni má gbé mọ́tò jáde nínú compound yìí lónìí.
Ó gbádùn rárá. Kí n sọ fún Prince kí n tó jáde.
Kí ló ṣe tí ò gbádùn? Ó sọ nǹkan tí mo sọ fún ẹ. Tí wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó gbádùn.
Ẹ torí pé ó ń parọ́ ọmọ ẹ ni, mo mọ̀ pé ò lè sọ bẹ́ẹ̀.
Àwọn ọmọ yìí ò ń parọ́. N tí mo sọ lọ́sọ yẹn, mo ní mọ́tò kankan gbọ́dọ̀ kúrò nínú ọgbà yìí láì ṣe pé mo mọ̀ sí.
Má bínú, ṣó lórí tí mo.
Pé
Ó sì kìíní, ó ti rẹ̀ ẹ́ ní orí ẹ̀ ti ń dàrú, ó ti ń ya wèrè.
Adéṣẹwà ń kọjá yẹ, mo ti ní kó lọ kọ́ bọ́ ṣe ń bá àròlé sọ̀rọ̀.
Àrò gbọ́.
Mọ́tò kankan gbọ́dọ̀ jáde ni mo sọ yẹn.
Ó dẹ̀ ń pè kọ́kọ́ tí ń ṣe orí ẹ̀.
Tó bá tún sọ bẹ́ẹ̀.
Ó dẹ̀ pé kọ́kọ́ tí ń ṣe orí ẹ̀.
Tó bá tún sọ bẹ́ẹ̀, máa fi àṣẹ sí pé lọ́sẹ̀ kankan bá
Ó dẹ̀ pé kọ́kọ́ tí ń ṣe orí ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Olórí, wọ́n ní Prince sọ pé mọ́tò kan kò gbọdọ̀ jáde kúrò ní compound láì gbàṣẹ lọ́wọ́ òun.
Irú èwo ni èdè ìlú wo nìyẹn? Ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Oníkọ́ bá gbé mọ́tò jáde, kí ló ṣẹlẹ̀?
Mo sọ bẹ́ẹ̀. Mo sọ bẹ́ẹ̀, mo dẹ̀ ní reason tí mo fi sọ bẹ́ẹ̀.
Ìjọ, kí ni ìdí tó fi sọ bẹ́ẹ̀?
Àkọ́kọ́ nu reason ni pé mi nìkan làrólé. Ẹ̀kejì nu reason ni pé mi lọ́ba lọ́la. Ẹ̀kẹta ni pé mo rí nǹkan tí mo rí tí mo kọ́ mọ́tò kankan.
Ẹ jọ, kí ló rí? Ó dà sọ torí. Kábíyèsí. Kábíyèsí, ṣé ẹ̀ ń gbọ́ Adélékè? Ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ gbé mọ́tò jáde, Adélékè ń sọ fún ọ wípé kò gbọ́dọ̀, ẹnìkan kò gbọ́dọ̀ gbé mọ́tò jáde nínú ọgbà yìí. Ẹ ráìsì wo ló ní tó fi lè sọ irú ìsọkúsọ tó sọ yẹn?
Ẹ wo, ẹ fún mi lọ́rọ̀ sọ o. Adélékè ọmọọba.
Kábíyèsí.
Àrólé tèmi nìkan.
Tí ò ní sí mi mọ́ láíláí.
Ẹ jẹ́ ká tẹ̀, jẹ́ ká ríra.
Sọmọ lélẹ̀. Sọmọ lélẹ̀. Olórí, olórí, ojú yìí ni mò ń tì o. Ojú yìí ni mò ń tì o.
Ṣe sùúrù, ṣe sùúrù. Ah, ó jọlá kábíyèsí o, ó jẹ́ ọlá kábíyèsí gidi gan. Tí wàá yẹ pé wọ́n fi Ọlọ́run bẹ̀ mí, mi ní jẹ́ kó gbé mọ́tò yẹn jáde. Bọ́dẹ̀ ṣe bẹ̀ mí yẹn wákàtí kan péré.
Ẹ gbọ́ kábíyèsí, ẹ fi Ọlọ́run ọba bẹ Adélékè kí ẹ̀gbọ́n ẹ̀ tó gbé mọ́tò jáde, ṣé lóòótọ́ ni?
Conflict resolution. You understand? Oríṣiríṣi ọ̀nà la ṣe ń gbà wá. Mo ní kó jẹ́ kẹ́gbọ́n ẹ̀ gbé mọ́tò.
Ṣé bí ojú yín ló ṣe sọ pé ẹ fọlọ́run bẹ̀ o?
Oríṣiríṣi ọ̀nà là ń gbà yanjú ọ̀rọ̀.
Mo ń sọ tèmi o, kábíyèsí, mo ń sọ tèmi.
Olórí.
Kábíyèsí, kábíyèsí.
Jọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ Jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú ọ̀rọ̀.
Kábíyèsí kò tó àlà, ó yá.
Ẹ ìwọ náà má pẹ́ jù ṣùgbọ́n ẹ gbẹ má lọ.
Kábíyèsí. Adeleke jọ ń torí Ọlọ́run. Èmi àti fẹ́ǹsì mi àti bá bàjẹ́ bí bá mi dáríjì torí Ọlọ́run. Jẹ́ kó bá mi ṣí sílẹ̀. Jẹ́ kó mọ ọlọ́mọ máa lọ.
Kí ló máa ń ṣe ẹ́?
Kábíyèsí, abẹ́rẹ́ bí Adéṣẹ́wà ṣe ń sọ̀rọ̀ bí òpònú ni kí n túta ní sílẹ̀. Ó rí ọba fín gidi ni. Bẹ́ẹ̀ ni kábíyèsí, ó gbá mi létí ni.
Ẹ ó gbá ẹ létí.
Ah, mo ń gbọ́ pọ́ pé ah, ọba.
Kábíyèsí, irọ́ l'Adélékè ń pa. Ó ní kò kí ẹ dáadáa ni.
Ṣé yẹn ò ń ṣègbájú? Ṣé yẹn ò ń ṣègbájú? It's a slap on my face, kábíyèsí.
Ìyẹn ló pè ní ìgbàjú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Desire, ó dẹjọ́ bá mi bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ kó tó kọ mi sílẹ̀ jọ torí Ọlọ́run.
Ẹ ṣé pé ẹ lè pè mí? Ẹ mọ̀ mí ládùúrú nǹkan tẹ́ ṣe fún mi yẹn. Mo pàdé yín ní mall, mo kí yín, ẹ ṣe bíi pé ẹ mọ̀ mí rí, bíi pé mi ò tiẹ̀ wá sínú pálásì rárá. Ẹ wò mí bíi pé mi ò jẹ́ nǹkan kan, ẹ wá ní kí mi bá yín bá sọ̀rọ̀.
Olórí lọ́la lólórí lọ́la jọ, tó bá jẹ́ olórí tán, tó dọ̀là, tó dolórí ọba, ṣé bó ṣe máa wà sí náà nìyẹn?
Desire, èmi ni mo kọ́kọ́ kí ẹ.
Níbo? Èmi?
Tún parọ́, ó tún parọ́, òun parọ́ mọ́ olórí. Ẹbí kábíyèsí, ẹ mi ò understand Adéṣẹwà, mi ò understand ẹ.
My verdict. Sorry, I want you all to hold something. Mo fẹ́ kẹ́ mú kankan dání ẹni kí nìkan náà.
Kábíyèsí.
There is no alternative to peace. Ẹ láti jọ wà ní ìrẹ́pọ̀ àárín ni. Ṣùgbọ́n ọkọ àfẹ́sọ́nà ẹ̀gbọ́n ẹ̀ ni bá mi release ẹ̀. Ṣé rí ọ̀rọ̀ family lélẹ́yìí, ilé náà lálẹ́ tí gbọ́dọ̀ jókòó ká sọ ká parí ẹ̀.
Kábíyèsí, ah, kábíyèsí, ẹ má jẹ́ ń ṣe bẹ́ẹ̀. Ah, ó ti tẹ̀yìn lójúmọ́ lẹ́nu yẹn. Bẹ́ẹ̀ ni, torí gbogbo ohun tó bá ti ṣe fún mi, kábíyèsí, wọ́n ṣe fún yín, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ó tiẹ̀ wá kéré tán pátápátá ṣá o, kó lọ́sẹ̀ 2 sí mi.
Ọmọ ọlọ́mọ ni jọ̀ọ́, má bínú jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Kábíyèsí.
Ṣé wàá dẹ̀ farabalẹ̀?
Àbí kí ló tẹ̀ ń ta yín lára gan bẹ̀? Ẹ like mi, ọkọ mi náà like ọkọ yín. Ó ti gbogbo ẹ ti ó ti já sí kan náà náà.
Ìwọ máa ń sọ ẹ̀.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ṣo fẹ́ gbọ́dọ̀ sọ fún mi? Ṣé wàá wá jókòó ń bí?
Kábíyèsí.
Ṣé wọ́n lè jókòó ń bí?
Ó mọyì ọkùnrin rárá. Tó bá mọyì ọkùnrin ni wàá mọ̀ pé gbogbo nǹkan tó bá rí lára mi, gbogbo nǹkan tó bá rí ní sàkání mi, ó yẹ kó máa pọ́n wọn lé ni. Àbí tó bá di olórí tó ń ṣòro kó lágbára tó ní, ọmọ ọba ni ìwọ máa jẹ́ ẹ̀. Ọmọ ọba ni ìwọ, tí bá dọba tán, ìwọ dẹ̀gbọ́n ọba, òun olórí á pàṣẹ fún ẹ.
It's all right. Ọbalọ́lá, do as I said.
Kábíyèsí sà.
Release him immediately.
Láyé láyé, kàkà kíkú má jẹ sèse ni, àyà fi ṣàwàdànù ni. So Tádélékè bá tún gorí ìtẹ́, àwọn ìwàkiwà tó máa máa wù nìyẹn. Ah no, alátiṣe mi ló mọ̀ mà ti ṣe ara ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín, ẹni tó bá létí kó gbọ́, ẹnikẹ́ni tó bá fọwọ́ pa idà mi lójú, kò sí àní-àní, ó ń lọ ni.
Okay, good. Kò sí iṣẹ́ kíṣẹ́ kankan tó ní gbogbo ràn yín nínú pálásì láì má jẹ́ kí n mọ̀ sí. Especially Adeleke. Tó bá ràn yín níṣẹ́, tẹ́ ẹ bá jẹ́ṣẹ́ fún láì ṣe pé mo fún yín láṣẹ.
Adéṣẹwà, Adéṣẹwà, àbá wọ́n ń pọ̀ ju èmi nì.
Kí ló ṣẹlẹ̀?
Báwo ló ṣe máa ní kí máa nà wọ́n níṣẹ́?
Ṣé wọ́n lọ gbọ́ mi lẹ́nu ni?
Mi ò gbọ́ ẹ lẹ́nu, mi ò gbọ́ ẹ lẹ́nu. It's okay.
Next time mi gbóyún lẹ́nu ló máa ń sọ. Ọba ní mi, mo dẹ̀ bá lórí gbogbo ni.
Mo ti bọ̀.
That is that. Ṣé owó ti fíẹ̀nsì mi Gbénga?
Oh, tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin mi àti ẹ̀ ń jọ sí tí ó wà ní police station.
Good. Mo láìkẹ́ torí pé o ní mẹ́mórì gan. Bàbá lọ́nsìn wà ló bá mi gbé wá.
Má fọ ọba lọ́la wọlé ẹ̀ kí n lọ bẹ́ẹ̀ fi mọ́tò gbé ọkọ àfẹ́sọ́nà wa kò dáa.
Kò dájú pé wà all right. Ọba lọ́la, èmi ọba lónìí sọ̀rọ̀, ó ní ọba lọ́la. Ọ̀ṣẹ́ ò lè lọ.
I'll lọ, I'll do that.
Ẹ̀hẹ́, kó wá tó lọ, ìwọ gba ìlẹ̀kẹ̀ ọrùn ẹ̀.
Ilẹ̀kùn ọrùn mi báwo? Adéṣẹwà yẹn ti ń pọ̀ jù. Ilẹ̀kùn ọrùn mi, ọmọọba ní mi, ọba lọ́la ni mí.
Má jẹ́ kó ṣe yẹn táwọn èèyàn fi mọ̀ pé ọba lọ́la rèé. Báwo ló ṣe máa gbalẹ̀kẹ̀ lọ́rùn mi?
Really? Ọba lọ́la.
Kódà, kódà, kódà.
Ìyẹn ni pé ò lè bọ́.
Ṣe gbádùn ṣàtì bá gbá etí ẹ.
O fẹ́ gbá etí ẹ̀, o fẹ́ gbọ́ wa létí. Wàá gbá etí ẹ̀. O fẹ́ gbọ́ wa létí. Gbọ́dọ̀ ọrùn ẹ̀. Tó bá ti tó bẹ́ẹ̀, kò pẹ́ kó tó dé.
Mo fẹ́ mú kọ́kọ́rọ́ ni o.
Ẹ tètè lọ mú.
Ee ta ee ee ah Sákì o.
Àbáwò ni.
Babalọ́la. Babalọ́la, kí ló ṣẹlẹ̀? Ẹ rò pé àwọn èèyàn ló mọ̀ pé ẹ̀yin ni àbí? Ẹ wá jáde, ẹ wá ló lẹ̀kẹ̀.
Mi ò mọ̀ pé mi ò lo lẹ̀kẹ̀.
Ẹ mọ̀.
Mo rọ́ọ̀ṣì jáde ni. Mi mọ̀ pé mo lo lẹ̀kẹ̀. Pẹ̀lẹ́.
Ẹ wá ládùúgbò wa.
Bọ́ọ̀ yìí, Gbẹ̀ngà àbí kí ló ń porúkọ ẹ̀?
Ok, ọkọ Adéṣẹwà.
Àfẹ́sọ́nà Adéṣẹwà. Ẹ òun ni mo wá wò.
Ó jáde láàárọ̀ yìí. Ibi tó wà lọ ni mi ò lè sọ o. Mo tẹ̀lé láàárọ̀ yìí o. Ẹ mo rí ní junction ọ̀dọ̀ wa yẹn.
Ó jáde.
Ẹ pe nọ́mbà ẹ. Ẹ pe nọ́mbà.
Ok, mo ń bọ̀.
Ah, ó máa dùn o. Ah. Ọlọ́la ló wá wáyìí tí ó á dùn wọ́n.
It's a privilege. Wọ́n bí da, ó máa sunkún tó bá gbọ́ pé mo wá. Hello, Adéṣẹwà.
Adeleke.
Mi ò mà bá lè.
Ẹ ò bá. You have to wait for him.
Eh?
Ó ní láti dúró dè kó dẹ̀ make sure pé o gbé wá sáàfin. Torí ò gbúdọ̀ padà wá sáàfin láì ṣe pé o bá gbé dání wá.
Okay, no problem. All right.
Better.
Wọ́n máa bá yín palace àbí?
Ẹ torí pé mo tiẹ̀ fẹ́ fi yẹn wo àdúgbò yìí dáadáa, torí tí n bá dórí oyè, ìdàgbàsókè tó fẹ́ jẹ́ kó bá àdúgbò yìí kí n bẹ̀rẹ̀ sí ní wọlé láti sìn.
Ó dà bẹ́ẹ̀.
Mo ṣì máa wà rà.
Ok.
Ó ṣe, mo dúpẹ́.
Ok.
Ó ṣe.
Ó dàbọ̀.
Thank you. Kí ni dúró tó máa fi dé? Adéṣẹwà, kí ló dé tó ń ṣọba lọ́la báyìí?
Yeah, Adéṣẹwà. Yeah, báwo ni? Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
Bó ló wà náà?
Mo fẹ́ sáré dé salon. Mo kàn fẹ́ clean shave lásán ni, o ṣe wọn pé àwọn orúkọ yẹn ó yẹ wáyé tè jáde padà.
Okay, good. Ẹ má pẹ́ o, torí Adeleke ti ń dúró díẹ̀ sílé ẹ̀.
Délékè nílé ọ̀dọ̀ mi? Kí ló dé, kí ló ní mo tún ṣe o?
Èmi ni mo ní kó wá bá mi gbé ẹ wá. Tó bá dẹ̀ ti ń bọ̀, má gbé mọ́tò ẹ̀ dání o, òun ló máa gbé ẹ wá. Tó bá dẹ̀ tún ready láti padà lọ, òun náà ló tún máa lọ drop ẹ.
Eh, ah, ok. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. All right. Ó ṣé gan. Yeah, later.
All right, good. Love you.
I love you too. Bye bye. Yeah. Ah, girl, Adeleke ní ọ̀dọ̀ mi.
Desire ní sùúrù. Desire ní sùúrù náà.
Irú sùúrù ló ní kìíní, irú nonsense wo nìyẹn tí sẹ́gun ẹ̀rù ẹ̀ ṣe ní pé ẹrú nìyẹn, bí pé ọ̀dọ̀ nìyẹn. Lọ gbé boyfriend mi, lọ ra kíní kan wá. What nonsense is that?
Lóòótọ́ mo jíṣẹ́ yẹn, mo jẹ́ gbogbo iṣẹ́ yẹn fún. Àmọ́ tèmi yé mi, tèmi yé mi, mo kàn ń tẹ lọ́rùn títí tí màá fi dórí àléfà ni.
Oyè ẹ̀ bí ọlọ́nà wo jọ?
Kékeré báyìí ló kù tó máa fi kú òun bẹ́ẹ̀. Ìwọ náà mọ̀, sórí tí mi ò bá ṣe gbogbo ohun tó ní kí n ṣe yẹn, ó lè dolórí lọ́la. Èmi náà ò dẹ̀ lè di ọba.
Èmi náà sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀ pé ọkọ mi ò ń ṣàrìndín, kò ń gba nonsense.
Nígbà tí èyí pé mo gọ̀.
Bọ̀bọ̀bọ̀ yẹ kó take it easy o, tó ló ti irritate mi. Ó fẹ́ máa ṣe bíi pé òun jẹ bákan, kí ló ṣẹlẹ̀?
Kò jẹ́ bá kankan, má jẹ́ kí n tọ́ ẹ, kò jẹ́ bá kankan. Mo kàn ń ṣe kémi àti ẹ lè débi tá à ń lọ ni, ká lè débi tá à ń lọ ni.
Mo jẹ́rìí ẹ̀.
Wọ́n ti ń bá jẹ ọba tán. Adéṣẹwà tí ẹ máa bá gidi ni o.
Gidi.
Ọ àfọ aṣọ ẹ, àfọ underwear ẹ, àfọ.
Bẹ́ẹ̀ ni màá tún wà ní ààfin tí màá máa pè bá mi ṣe oúnjẹ wá, nǹkan tí mo fẹ́ leléyìí.
Wọn dẹ̀ bí yálà ya bàbá ńlá bàbá ẹ̀dá kó má ṣe é.
Kó lóun ò ṣe é.
Àwa ń gbàwẹ̀ lọ́sìn ni. Àá padà jọ̀sán.
Ó wà annoying now.
Fọkùnrin balẹ̀, fọkùnrin balẹ̀, mo mọ̀ pé inú bí ẹ, fọkùnrin balẹ̀. Olórí lọ́la.
Ó ṣáà take it easy o.
Fọkùnrin
Torí tí bá ti rí tèmi ò lè take it, màá sọ̀rọ̀ sí omi nínú bí ẹ̀gbọ́n ẹ̀ ni o.
fọkùnrin balẹ̀ sẹ́. Má ṣe yọnu. Ń bọ̀.
Ẹ bá mi pè é. Ah ah, ẹ pè é kí n gbọ́ náà.
Ẹ díà, nǹkan tá a jọ discuss ẹni ẹni.
Yes, love. All right. Oh, really?
Ẹ rà sir.
Ṣé wàá pa?
Adúpẹ́ sir.
Ẹ kú iṣẹ́ náà.
Ká má waste much time. Ìyàwó ti bá mi sọ̀rọ̀ lórí àwọn àbúrò yín.
Okay.
So wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé ká ṣe Canada student visa fún wọn.
Exactly.
Nǹkan tèmi máa kọ̀ ní látọ̀dọ̀ yín ni data page wọn. So yeah, data page pẹ̀lú two passport photograph each, two two.
Okay, ti passport yẹn àbí? Exactly. Àwọn méjì each. Okay.
So mo dẹ̀ fi ń dá yín lójú láàárín one month ó máa jáde.
One month. Ah, in fact, inú mi á dùn gan. Thank you so much.
Orí adé ló pàṣẹ.
Ẹ dìde, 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 dìde. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Àá ṣètò ipò tí mo wà. Ìyá ọkọ mi lẹ jẹ́, bàbá ọkọ mi náà lẹ́yìn náà. Ẹ má jẹ́ ká máa fojú egbò tẹ́lẹ̀. Àti wípé duty mi ni mò ń ṣe. Tẹ́ bá tún ti wá dé ìlú òyìnbó tán, gbogbo nǹkan tó yẹ kí n ṣe fún yín pátá, òun ni màá máa ṣe fún yín.
Ẹ ṣé gan ni ma.
Ẹ relax mind yín. Yes.
Ẹ jẹ́ kí n máa lọ mà.
Oh, okay.
So màá pè yín lórí fóònù láti lè gba data page àti passport yẹn.
No problem.
See more of you, ma.
All right, darling.
Ẹ ṣé gan.
Bye bye.
Yeah, thanks so much.
So,
Yeah. In fact, mo really appreciate your effort yẹn gan.
come off it.
Mi ò lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tán, o ṣé gan.
Kábíyèsí o.
Ẹ̀yin ọ̀rẹ́ ọba.
Ọba Adéṣẹwà, inú wa dùn pẹ́ dórí ipò bàbá yín. Pàápàá jùlọ èmi tó bá gẹṣin nínú mi kàn ní kọsẹ̀. Ipò náà lè mú yín dórí ipò àwọn bàbá yín, inú wa dùn gan o.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àmọ́ kí ni ìtumọ̀ ẹ tí gbogbo yín lò fún mi? Ṣé bọ́ọ̀rẹ́ jọ ní gbogbo wa?
Adéṣẹwà, ọmọ kó ti dé níyì, ó ti dé ní àpòlé báyìí. Lójú wọn mọ bọlá fún ọ.
Bẹ́ẹ̀ni, àti pé Adéṣẹwà ó mọ̀ pé a lè máa rí fẹ́ẹ̀ sí orúkọ ẹ bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀ yẹn mọ́ ṣáà. Ó ti dépò ọ̀la, ó ti dọ́ba.
Ó dáa, mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, Ọlọ́run apẹ́yìn náà lé o. Ẹ ṣé o. Ẹ ṣé tí mo pè yín tẹ́ jẹ́ mi. Èmi àtàwọn ìjọba àjọ ń ṣe àwọn kókó papọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo dẹ̀ mọ̀ wípé ó máa ní àǹfààní tó máa benefit every one of you. Mo wá rò wípé kéèyàn má bàa ya aládàáni kan jẹ tó bá ti ń kán sí ojú
Kó máa kán sẹ́nu. Ìdí tí mo fi ránṣẹ́ ké sí yín nìyẹn pé anytime ni mo lè pè yín o. Ìgbàkúgbà tó bá ti rí aago mi, ẹ má hesitate láti yọjú sí mi o.
Actually, o ò change rárá o, Adéṣẹwà. Ọmọ ọba tó dáńtọ́, tó mú òye. Àwa náà appreciate ẹ̀, pàápàá jùlọ àwọn ọ̀rẹ́ ẹ̀ fà wà lórí ìjókòó yìí. Inú wa dùn sí ẹ̀ gan ni because kò wọ́pọ̀ nínú àwọn èèyàn tó máa wà nípò ọlá nínú ilé ọlá bó ṣe wà yìí, tó máa tún rántí àwọn ọ̀rẹ́ wọn tó ti jọ ń bọ̀ tipẹ́ tipẹ́ tipẹ́. Wọ́n á appreciate ẹ̀ o. Àwọn ìgbàládùra pé lágbára Ọlọ́run kò ní yàbí kó àgbà o.
Àmín o, àmín,
Adúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀ o, bó o tiẹ̀ rántí wa, bó o tún lè pè wá káwa náà wá jẹ́nu ọlá ẹ̀, ó ṣe gan ni.
Àwọn tí wọn ò bá rò wípé àwọn lè jàtà tó bá dórí iná náà máa ń ṣàrò wọn sọ.
Bẹ́ẹ̀ ni, ìkòkò tí ò mọ̀ pé òun jata tó dórí iná tó ṣàṣọ.
Nǹkan kan náà jọ ni gbogbo wa. Ibi òjò bí o bá a ṣe bẹ̀rù báyìí làbọ̀ mọ́. Àti wípé ẹ̀yin yìí ní aṣọ òbúra mi, mi ò lè gbàgbé yín láéláé.
Àwọn
Ẹ jíjẹ mímu ó wà ní rẹpẹtẹ.
Àyàn ṣe pàtàkì.
Ìrọ̀rùn bá dé wọ́n á lọ lẹ́yìn o.
Ìyẹn ṣe pàtàkì.
Ayé báyìí lọ.
Ìyẹn náà dá.
Orí adé agbẹ̀yìn. Àṣẹ. Ìyálòde. Kábíyèsí. Mo fẹ́ bá yín discuss ọ̀rọ̀ kan ni.
Mo ń gbọ́, kábíyèsí.
Mo ń wò ó wípé kí ni nǹkan tí mo lè ṣe fún àwọn obìnrin ìlú tí wọ́n á fi mọ àsìkò tèmi sí dáadáa.
Ẹ ṣeun, mo tún kí yín lẹ́ẹ̀kan sí, kábíyèsí.
Orí adé agbẹ̀yìn.
Kó tó di wípé ọba wa wàjà, wọ́n ti sọ wípé wọ́n fẹ́ empower àwa obìnrin. As a matter of fact, a ti kọ proposal fún wọn tí ó bá ṣe nǹkan tó ṣẹlẹ̀.
Tó bá wá rí bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ lọ sìn, kẹ́ lọ bá ìyá lọ́jà àti gbogbo àwọn obìnrin, kẹ́ ẹ jọ lọ foríkorí, kẹ́ ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́ ẹ fẹ́ látọwọ́ mi láàárín 2 days. Ẹ má jẹ́ kó kọjá bẹ́ẹ̀ o, torí mi mọ nǹkan tí mo ń sọ.
Ah, ẹ ṣeun kábíyèsí.
Orí adé àgbẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́.
Orí adé àgbẹ̀. Orí adé Orí adé àgbẹ̀ yìí.
Àṣẹ. Àṣẹ.
Kábíyèsí.
Ẹ máa rọra.
Kábíyèsí o.
Kábíyèsí o. Ẹni olóò máa lè. Kábíyèsí. Orí adé àgbẹ̀ yìí. Orí adé àgbẹ̀ yìí. Ẹ ṣe fún àbẹ̀wò. Ẹ fún gbogbo ìgbà mi. Bí wọ́n ti rí yí báyìí, inú mi wọ́n dùn. Ara mi tí wọ́n yá gágágá.
Inú tiwa náà dùn láti rí yín.
Inú tiwa náà dùn láti rí yín. In fact, Anikawa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni. We really really appreciate you because èmi kò rò pé within that short period tó o fi wà lórí ipò adelé yìí, ó ti ṣe a lot of things tí inú gbogbo èèyàn dẹ̀ ń dùn. Wọ́n wá ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa káàkiri ìlú ìgbà Adélé ṣe léyìí, Adélé ṣe léyìí, Adélé tún ṣe léyìí. In fact, mo wá dájú kò mọ̀ òun pẹ̀lú ọ̀nà tó bá fi lè jẹ́ wípé ọ̀rẹ́ mi Adéṣẹwà tó wà lórí àpèrè Adélé tó bá lọ jẹ́ ọkùnrin ni tó lọ ní opportunity láti dọba, wàá tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Ah, I appreciate ẹ̀ gan-an ni.
Ẹ wò ó, àìdúpẹ́ lọ́wọ́ ara ẹni, àti wípé ẹ ní kí ni mo ti ṣe fún yín? Mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni.
Really?
Ọ̀ọ́, mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Àní ìgbà tí tèmi ẹ máa mọ̀ ọ́ sí dáadáa.
Ẹ Adélé, ẹ dákun, mo ní ìbéèrè kan. Ẹ dákun, ká pé ẹ kúrò nípò Adélé, ibo gẹlẹ́gbà lọ báyìí?
Tí mo bá fi lè kúrò nípò Adélé pẹ́rẹ́, mo lọ sílùú òyìnbó nìyẹn.
Tó máa fi wálẹ̀ bí.
Why travelling? Ṣe máa fi wá sílẹ̀ ni?
Àwọn wà tẹ́lẹ̀.
Kò dá bẹ́ẹ̀ yẹn náà.
Ṣé mọ̀ wípé àwọn Yorùbá máa ń sọ wípé ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ nú ẹ̀. Táàbúrò mi bá fi lè jẹ ọba ìlú yìí, kò ní í rọgbọ kí mi àti ẹjọ́ máa gbé nínú ìlú yìí.
It's a good point. O ní point o.
Kó má bàa wá ba ìwà rere mi jẹ́, kí n kúkú kúrò nínú ìlú fún un. Àmọ́ o, bẹ́ẹ̀ mo lọ, kò disturb yín o. Kí n dẹ̀ tó lọ náà, mo sì tún máa ṣe gudugudu méje àti yàyà mẹ́fà fún gbogbo yín.
Àti ẹ̀jẹ̀rí ẹ̀.
Tí mo bá tún wá dọ̀hún, ilẹ̀kùn mi ṣí sílẹ̀ fún yín ní ìgbàkúùgbà.
Relax mind ni. Adéṣẹwà ayé. Àwọn gbọ́gbọ́ lọ rí ọba. Orí ọ̀rẹ́ yóò àjọba. Àwọn ọ̀rẹ́ orí mi ni èmi ní sáà ni.
Ọ̀gángan ọ̀nà làlákè ń sọ. Adélé, Ifá sọ wípé ohun tẹ́ ń rò lọ́kàn tẹ́ ẹ bá fa sọ, Ifá ní tẹ́ ẹ bá ṣe kò ní séwu. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ṣeun Adélé, ẹ ṣeun.
Tójú mi rí nìyẹn.
Adéṣẹwà máa jìyà o.
Bálábà yà á jẹ. Ṣe kí ló ń sọ yìí? Bálábà yà á jẹ. Èmi.
Ó wá sọkọ tèmi di driver tó lọ bá a mú nǹkan. Mo ní àìdíyà kan.
Kí n gbọ́.
Ọmọ kí by the time tí wọ́n bá di king, tèmi náà di olórí tán, o ò fi ìpè ká bá ní ìṣẹ̀kọ́ ara kó má sí sàkání wa rárá mọ́.
Má jẹ́ àṣeyẹn. Tá a bá ṣe yẹn, wọ́n á sọ wa lẹ́nu. Àmọ́ ìyà tá a jẹ tí n bá dé orí ipò yẹn tán, ìyà tá a jẹ.
Mo jẹ́rìí ẹ̀, wọ́n á bá a ké.
Gbogbo nǹkan tá à ń sọ yìí kò ní pẹ́ kó lẹ̀. Èyí ni day 4.
Day 3.
In the next 3 days, ìwọ máa di olórí.
Bẹ́ẹ̀ni, ìwọ máa di ọba.
Ọba ń kí ọ, ọba ń kí ọ. Pasconi, ọba ló ń bá ẹ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ṣeun, mi ò ní pẹ́ wọ̀ pèbí ṣó ti yẹ sí mi ìwà fẹ́ bínú sí kankan nù yín o. Gbogbo yín pátápátá ni mo fẹ́ rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, everybody. Yeah, bá mi sọ fún Dondo ẹ kẹ́ni, gbogbo yín pátápátá ni mo fẹ́ rí bẹ́ẹ̀. Ọba ń kí ọ. Okay then. I mama expect. Yeah.
Kábíyèsí.
Olórí.
Àti jẹ eléyìí náà. Àwọn nǹkan tí a fẹ́ rà débi lélẹ̀. Gbogbo ẹ̀ jẹ́ bíi 5 million and change kékeré.
Olórí. Ṣé eléyìí ò wá pọ̀ jù báyìí?
Eléyìí ò pọ̀ jù, kábíyèsí, you are a young king. Àwọn tó máa wá máa pọ̀ gan, both home and abroad. I understand.
O ṣe, o ṣe. Ẹ n ta máa ṣe ni pé ẹ gbìyànjú kẹ́ má nà jù báyìí lọ. Ẹ má nà jù báyìí lọ.
A máa try.
Olórí, ó ti ṣe ṣe, ẹ lọ rà léni eléni.
Kábíyèsí Tó bá dọjọ́ yẹn báyìí, hey, èmi ọmọ ṣe báyìí, olórí rẹ láàfin.
Ẹ káre.
Olórí rẹ láàfin.
Káre. Ah, torí tí n bá farabalẹ̀ débẹ̀ tán, ààfin àlànà.
Ẹ ti débẹ̀, ẹ tẹ́ bá ti débẹ̀ tán.
Káì.
Ẹ̀yin ni kábíyèsí báyìí báyìí fún èmi o, kábíyèsí ni yín.
Èmi ọba Adélékè.
Bẹ́ẹ̀ ni.
Mo ń jẹ́.
Ọkọ mi kan ṣoṣo báyìí. Hey! Ọjọ́ yẹn báyìí bí gèlè mi ṣe máa rí rèé. Olórí láàfin.
Olórí ilẹ̀.
Olórí.
Ẹ dìde, ẹ lọ kọmọ yín síta kó wá sí nǹkan tó yẹ kó ṣe ọdún lọ. Ó kọ̀ dá gbogbo àjọkọ̀.
Adeleke, ó ṣe ṣe sùúrù.
Ṣó mọ ohun tóun náà ń ṣe nínú ilé ni? Ó lè jẹ́ gbogbo ètò náà lòun náà yanjú nínú ilé kó tó bọ́ta. Ah, Adeleke, èmi náà lọ́jọ́ pé ṣé sùúrù èmi náà ló gbàdé, kò sí tó máa yẹ fọkànbalẹ̀.
Kábíyèsí o. Àṣẹ, àṣẹ kábíyèsí, àṣẹ kábíyèsí o. Ayé ìlú, mo kí yín o, mo kí kábíyèsí aláyélúwà, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo àṣẹ mọ̀ wípé òní ni ọjọ́ pé tí ọmọ ọba Adélékè Adémọ́lá tí ó gorí àpèrè bàbá ńlá bàbá ẹ̀, kò ní ohun yìí o. Iṣu sísun kì í hún lọ, kò ní hún àṣẹ. Iṣu sísun kì í hún ọ̀bẹ, kò ní hún àṣẹ. Gbogbo tí ẹni ká ṣe òun láti ṣe, á tù kábíyèsí, á bọ̀ kábíyèsí. Bí mo ṣe bá ń sọ, ikú akébí ikú, ẹyẹ akébí ẹyẹ, gbogbo ìwà fọ bí èèyàn. Kábíyèsí tó wá fẹ́ forí àpèrè ilẹ̀ ẹ̀ ní fi pìtàn burúkú. Nǹkan yóò ní bàjẹ́ o. Kábíyèsí kan yóò ní bàjẹ́ o. Kábíyèsí kan yóò ní bàjẹ́ o. Àwọn mo ti pẹ́ jù, ẹ ṣe mo ti pẹ́ jù. Àwọn
Bàbá olóyè.
Over to you, Kelly Crown Prince Adeleke Ademola as the next Olu of Apẹja land.
Ẹ jọ̀ọ́, mo lọ́rọ̀.
Kábíyèsí o, kábíyèsí o.
Lóòótọ́ àti lódodo, òní ló pé ọjọ́ keje tó yẹ kí n kúrò lórí àpèrè yìí, kí Adélékè ọmọ Adémọ́lá kó gorí àpèrè bàbá rẹ̀. Àmọ́ èmi Adéṣẹwà ọmọ Adémọ́lá, olú ti ìlú Apẹja one, mi ò ṣetán láti fi orí ìtẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí.
Kábíyèsí, kábíyèsí, wọ̀ ẹ kábíyèsí jẹ̀bùrẹ́.
Àwọn a máa ń pè nírọ̀, ó máa ń dòótọ́ lọ́ba yìí. Adéṣẹ́wà ó máa fẹ́ fi orí ìtẹ́ lẹ́ báyìí.
Awógbèmí, kí la lè ṣe sí?
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọgbọ́n òdìgí o, àfi ká rókun. Ẹ wò ó, ṣe rí, yàtọ̀ sí tí Adéṣẹwà bá finú fẹ́ dọ̀ tó fi orí àpèrè yìí sílẹ̀, bí kò bá ti ṣe bẹ́ẹ̀, kò sí ní táwa lè ṣe sí o, àbí kò sí ní táwa lè ṣe sí o.
Awógbèmí, ní tá a lè ṣe sí wa, bẹ́ẹ̀ yẹn àgbàlagbà lẹ́ni tẹ́rù bá kọ òkè tó tún kọ ilẹ̀, ó níbì kan tá a gbé sí. Ẹbí kan tá a gbé sí yẹn náà ní kẹ́ ẹ bá wa gbé sí, ẹ bá wa fi nǹkan bánú, kẹ́ ẹ fi bá Adéṣẹwà sọ̀rọ̀ kó kú mbẹ́.
Ẹ wọ a gbọ́dọ̀ a ò gbọ́dọ̀ dánwò, bá a bá dánwò yóò lẹ́yìn ìlú òtún ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin olóyè, ọ̀nà kan ṣó tẹ́lẹ̀ gbégbà òun ni kí ẹ tu Adéṣẹwà nínú, kó finú fíndọ̀, kó forí àpèrè yìí lẹ̀, ó tán, ó tán. Ó yẹ ká ṣe olóyè lálejò.
A máa ti jẹun ká tó dé.
Ẹ ọ̀rọ̀ jẹ́ kọ́ mọ́ báyìí sọ. Ẹ Fakorede, dákun, ẹ wọlé lọ kó lè mú àgbélépọ̀tà yẹn wá. Àti
àgbélépọ̀tà.
Bẹ́ẹ̀ ni ìyá wa, ayé ṣòro gbé, ayé ṣòro gbé. Ẹ fọkàn yín balẹ̀. O ṣeun, o ṣeun. Ẹ ń dà ẹ ó yá, mo ti. Ẹ̀yin olóyè, ọ̀yá ọ̀yá.
Léèyàn kan fojú di wá gbòòrò lẹ́nu, ó dáràn, kò ní mọ̀ pa ti gbé nǹkan jẹ.
Owó àlàáfíà yìí.
Ìbá kan kú dànù.
Ọ̀yá ọ̀yá.
Ojú lásán ló máa fi wo.
Ọ̀yá ọ̀yá.
Bàbá olóyè.
Àtàrí inú mi wọ́n bá tẹ̀lé mi jẹ́ o.
Ọ̀yá ọ̀yá, ìyá wa.
Ṣẹ̀dí yáyí. Àṣìpa.
Ẹ káre.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ wò.
Ẹ wo, ìlú yìí máa tó dàrú o. Bí mo dẹ̀ ṣe ń wò, tí wàhálà yẹn bá dé tán, ó máa dé bólé, ló dẹ̀ máa dé balẹ̀jò.
Ẹ wo bí báyìí, ṣé rí nǹkan tí mo máa ń sọ nìyẹn. Àwọn ọba ìmíì tí wọ́n bá ti fẹ́ jọba báyìí, wọ́n máa tójú bọ̀ kú bọ̀ ni. Tó bá wá di pé wọ́n wá bàjá tán, àwọn aráàlú tá àmọ̀ kankan ní pẹ̀lú àwọn máa fèsì, máa fèsì wàhálà.
Ṣadé, Ṣadé, ah, èèyàn kí ọwọ́ bọ àpò, ó fẹ́ mú ẹyẹ jáde, ó ò tí mọ̀ bíyá dúdú ló fẹ́ mú jáde ní àbí pupa, ó ti decide pé dúdú ni.
Jẹ́ má bínú, kí ló ní ó fẹ́ ṣẹlẹ̀? Ǹjẹ́ ti gbọ́?
Pé kí ni o?
Ẹ ti gbọ́. Ó mà ní Adéṣẹwà kò fẹ́ kúrò lórí àga ọba tó wà yẹn.
Ẹ wo nǹkan tó ń ṣe mí gan lẹ́nu nìyẹn. Wọ́n ló tún máa ń rán àbúrò ẹ̀ tó yẹ kó jọba, ó tún máa ń rán oníṣẹ́ ìwọ̀sí, òun náà dẹ̀ tún máa jẹ.
Ẹ tiẹ̀ gbọ́ná, ṣóbìnrin ìjọba ni? Ó tún wáyé, wọ́n tún ní ó lóun ò ní kúrò lórí àpèrè bàbá ẹ̀.
Kì í ṣe pé kò fẹ́ kó lórí àpèrè tó wà o, ó dàbí pé wọ́n fẹ́ mọ̀ mọ̀ jẹ àbúrò ẹ̀ níyà torí àwọn ìwà tó ti wù sí tẹ́lẹ̀ ni o.
Obìnrin kì í jọba.
Ẹ wo bí mi lè sọ kọ́kọ́ pẹ̀lú.
Ó yẹ kó o tún rí sọ.
Mi lè sọ kọ́kọ́ pẹ́.
Olórí, olórí, mo fẹ́ kẹ́ pe Adéṣẹwà, ẹ bá sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́. Tí kò bá gbé adé yẹn lẹ̀ lẹ́rọ̀, á gbélẹ̀ lélẹ̀ o, á gbélẹ̀ lélẹ̀ bí mo ṣe ń sọ yẹn. Kí nìkan tó túkù tó ń fẹ́? Àwọn iṣẹ́ ẹ̀gbin, àwọn iṣẹ́ ìwọ̀sí tó pọ̀ jaburata tó rán ni, mo fara mọ́, mo ṣe kó lè dojú, kó lè dúró ọjọ́ báyìí, kó wọ́n máa sọ pé òun ò tí ì ṣetán àti gbadé sílẹ̀. Ẹ bá sọ̀rọ̀, ẹ ní fojú sunkún kankan ní wa o, ẹ bá sọ̀rọ̀.
Àmín. Ṣe sùúrù. Àyè ní sùúrù yìí náà ló ń kù ní ọ̀rọ̀ ẹ. Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ. Adéṣẹwà ti lóun máa gbádé lẹ̀. Bẹ́ẹ̀ ni, èmi àti ẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ó dẹ̀ ti sọ fún mi wípé òun máa gbádé lẹ̀.
Màmí, ṣé o tọ́ lẹ́ ń sọ?
Bẹ́ẹ̀ ni. Ọ̀ọ̀ jọ kí lẹ̀gbọ́n ẹ̀ fẹ́ fàdé ṣe? Obìnrin ò ń jọba, kábàá lóbìnrin máa jọba nílẹ̀ yìí ni, kò sí yẹn ń bẹ̀.
Ṣéèkì ó ti ṣe tó àti gbé sílẹ̀.
Ó ti ṣe.
Jàgbàjàgbàjàgbà jíjí at last máa jọba yìí tí máa débẹ̀ tán, àfihàn lànà.
Kí ló rí?
Ẹ tí mò ń sọ ni pé màá ṣe dáadáa.
Àfi kó yá ṣe dáadáa, dáadáa náà ni kò ṣe, òun ló lè pè é.
Èmi
Adúpẹ́.
Ẹ jẹ́ ń débẹ̀, ẹ jẹ́ ń débẹ̀. Eléyìí ọ̀tún yà gan. Eléyìí òsì yà deleted aṣípa vamos.
gbogbo wọn pátá pátápátá.
Kí ló ní wọn máa ṣe fún wọn?
Màámi,
Kí ni mo gbọ́ tó ń sọ yẹn?
Ẹ ti di ìyá ọba.
Olórí, ìyá ọba, màá mi ṣé lẹ́yìn ni mò ń bá sọ̀rọ̀, kí ló tẹ̀dá mi lóhùn?
Jọ, kí ló ń pè mí fún? Nígbà tí mo bọ́ ẹ sọ̀rọ̀ tó kò tó gbọ́, èmi lèmi bí ẹ, mo dẹ̀ tún ọ̀rọ̀ bá ẹ sọ. Mo ń sọ̀rọ̀ ní sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ ìyá sọ́mọ ni, mi ò sọ̀rọ̀ ìsọ̀rọ̀ ipò tó wà o. Kí ló dé? Ọmọ ọ̀yẹ́ ẹ̀ ni ẹ̀tọ́ ẹ̀ ní gbé fún un. Ṣé ètùtù tó yẹ kó ṣe parí ètùtù kó gbádé fún àbúrò ẹ̀ kó jókòó sórí ìtẹ́ bàbá yín? Ó dẹ̀ takú, olóò ní gbé adé sílẹ̀. Kí ló dé? Ẹ kì í ṣe ọmọ ìyá Haúsá, èmi mo ṣàbẹ̀yìn méjèèjì. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ́
Ṣé torí yẹn lẹ ṣe ń bínú?
ìtorí ẹ̀ ni o, ṣé kò tó torí ni? Ẹ́ èmi mo ṣàbí ẹ̀yin méjèèjì, ẹ̀ẹ́dẹ̀ kì í ṣe ọmọ ìyá Haúsá. Kí ló dé tẹ̀ ń wùwà ọmọ ìyá Haúsá nínú ayé yìí tí mo wà, tí mi ò tí ì kú lójú ayé mi? Ohun tí mo fẹ́ ni wípé tí àbúrò ẹ̀ bá máa fi dé, kí n ti fún ní èsì wípé o ti ló fẹ́ gbadélẹ̀. Ohun tí mo fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ nìyẹn.
Ok, ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn?
Ohun tí mo fẹ́ nìyẹn.
Tó bá ti dé, kò sí problem.
Èmi wá yín tì lágbára Ọlọ́run, gbogbo ogun èṣù ó máa bì wọnú ayé yín ni. Gbogbo èyí tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run máa bá mi palẹ̀ máa lọ jù sódò, ẹ máa jọ máa bára yín ṣe oore ni lágbára Ọlọ́run. Ọkàn mi ṣe ẹ̀ balẹ̀ ni.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ yìí, ìlú ojú òní tí wa. Wọ́n ní ká fi ojú olú èèyàn láwùjọ. Yọba, mo kí yín, iṣu ọmọ àtúbọ̀ jìnnà fún yín. Mo kí Adélé kábíyèsí, ojú òní tí tí a bá fi eyín tó fi gé ọ̀rọ̀ báyìí tó fẹ́ jẹ tó wá nà díẹ̀ lọ́wọ́ náà gbà ẹ jẹ́ àkíkáyè nǹkan tó wọ́n fún yẹn orí àga iṣẹ́ wọn kúrò kẹ́ẹ̀ tó wá gbà pé ẹ jẹ́ kú ọ̀bẹ káàbùrò mi ó bọ́ síbẹ̀. Kábíyèsí, mo kí i lẹ́ẹ̀kan sí kábíyèsí, ojú òní tí ní báyìí kó tó di pé àwọn awo wọn á gbé ọ̀pá àṣẹ àti adélé Adélékè lórí. Ẹ̀kẹ́ Adélékè náà sọ ọ̀kọ̀ọ̀kan láti dúpẹ́ lọ́wọ́ ọba wa, ìyá adélé ọba tó jẹ́ ìgbẹ́yìn. Ọba lọ́la, over to you.
Adéṣẹwà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an. Ṣẹ́yí Adéṣẹwà tẹ̀ ń wò yìí, mo máa surprise ẹ̀. Èmi àtìyàwó mi a máa sọ ọ́. Àmọ́ ṣe wá rí surprise yẹn, tí bá ti ń ṣe acceptance speech mi, ẹ máa mọ̀.
Ìgbà yá tu ara eku a máa ké bí eku, ẹyẹ a máa ké bí ẹyẹ, àwọn èèyàn a máa fọ́ bí ẹyẹ. Kábíyèsí, kábíyèsí, kó tó di wípé wọ́n gbé adélé Adélékè lórí, kí lè fẹ́ bá mi sọ? Ẹ bá ṣe kábíyèsí.
Mo kí gbogbo ẹ̀yin ìlú.
Kábíyèsí.
Mo kẹ́yìn ẹbí mi. Mo kí gbogbo ẹ̀yin olóyè fún ìfọwọ́sowọ́pọ̀ yín nígbà ìgbà tí mo wà lórí àpèrè bàbá mi, fún àwọn àṣeyọrí tí mo ti ṣe. Torí Yorùbá bọ̀, wọ́n ní àtiwọ́nú gángan kò ṣẹ̀yìn èékánná. Mo kí ìyá ọba dáadáa.
Kábíyèsí o.
Iṣu ọmọ àjìnà fún yín.
Àṣẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìfọwọ́sowọ́pọ̀ yín lórí gbogbo àṣeyọrí tí mo ṣe lẹ́nu ìwọ̀n ìgbà péréte tí mo wà lórí àlééfà. Gbogbo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, ó dàṣẹ. Ẹnikẹ́ni tó bá yí àṣẹ mi padà, onítọ̀hún á kú bí ajá ṣe ń kú tó gbogbo rẹ̀ yẹn. Onítọ̀hún á kú bí àgùntàn ṣe ń kú tó ti bọ̀lọ̀bọ̀ lẹ́nu ẹ̀. Adélékè. Mo fẹ́ bọ́ sí orí àlééfà bàbá rẹ̀. Adélékè tẹ̀ ń wò yìí, ó mọ agbára lò, ṣùgbọ́n agbára máa ń gùn, nítorí náà kò ṣeé gbágbára lé lọ́wọ́. Mo wá pàṣẹ gẹ́gẹ́ bí ipò mi àti àṣẹ tó wà lórí ahọ́n mi lọ́wọ́lọ́wọ́ tí mo sọ̀rọ̀ yìí wípé kí adé kó ṣí kúrò nínú ìdílé mi, kó máa lọ sí ìdílé àwọn Adédoyin láti àkókò yìí lọ, àṣẹ gùn ún.
Onígàlégàlé, fúlẹ́ńgé, ó tán tán bí ó tán. Olófẹ́ pẹ́, sálábàámọ̀. Eṣinṣin ń jẹlẹ́pọ̀ níjọ́sí o, ó ń yọ̀ ṣẹ́ṣẹ́ṣẹ́, elégbò tí wàá ń jẹ ṣinṣin, kéṣinṣin yára fi mọ́ra. Ojú kò lù mí níjọ́sí o, èmi náà mo ti jù dárọ́.